Ẹ jẹ́ á sáré mú un.
Ló ní pápá.
Ká máa lọ lórí ètò.
Ṣé ká máa lọ ni?
A ti wà lórí ètò.
A tún ti wà lórí ètò báyìí.
Ẹ kí àwọn aráalé pé wọ́n káàbọ̀ sórí ètò.
Alhaji Quadri ọmọ Hamza.
Ẹ mọ́ kí èmi, ẹ mọ́ kí mi.
Ṣé kí n má kí yín ni Alhaji? Alhaji jẹ́ Àwa nìyẹn.
DJ Babji.
Alhaji jẹ́ ń kí yín.
Ẹ
Ọmọdé tí ní ẹ jẹ́ ń kí yín.
ẹ wò Nǹkan tá à ń sọdún.
Ẹ jẹ́ ń kí yín.
Mo fọlọ́ ń bẹ̀ yín.
Mo fi èmi kan fi sẹ́ni, èmi gbé Ọlọ́run, èmi gbé Ọlọ́run, mo fi bẹ̀ yín.
Ẹ gbé lódìdí.
Mo gbé lódìdí, ẹ̀yin fi bẹ̀ mí níbi tó wà ní, èmi gbé wá bá ẹ̀yin fi bẹ̀ yín.
Ọkàn mi ì fẹ́ kẹ́ ẹ bẹ̀ mí.
Alhaji ẹ jẹ́ ń bẹ̀ yín.
DJ Babji.
Ọ̀gá rere lọ̀gá mi.
Èmi gan mọ mọ́sìnì sọ́jú mọ́sìnì yìí lọ.
Wàláyì, wàláyì.
Kí là wá dé?
Àní mo sì máa ajá máa lọ program ni.
Ẹ wà ní kí n dúró sẹ́yìn. Wọ́n rò pé mọ́sìnì lẹ́tẹ̀.
Màá rò bí a máa ṣe
Èmi ní máìkì lọ́wọ́. DJ Babji.
Wàláyì.
Tó.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Ẹ̀yin alára wa.
Ẹ̀yin alára wa níbikíbi tẹ́ bá wà, ẹ jáde o.
Wọ́n ní ká ẹ máa fi àdúrà, ẹ máa fi ran Jonathan lọ́wọ́ o.
Kí ló ṣe Jònà?
Ta ní jẹ́ Goodluck Jonathan? Gbogbo wa la mọ̀, gbákejì ààrẹ Nàìjíríà nígbà kan.
Ebele.
Wọ́n ní wọ́n lọ sí Guinea Bissau. Wọ́n wà lára àwọn tó jẹ́ observer tí wọ́n lọ mójútó election. Àwọn ológun wọ́n ti gbàjọba ibẹ̀.
Wọ́n gbà o.
Wọ́n gbé president.
Wọ́n gbé.
Jonathan ha pa sọ̀hún. Ó kù bí Jonathan ó ṣe wálé.
Adélé.
Látàrí gbogbo wàhálà tó ń bẹ ń bẹ̀.
Adélé.
Ẹ fàdúà ran Jonathan lọ́wọ́.
Ẹ fi ràn lọ́wọ́ o.
Òun láriwo tí wọ́n máa ń pa.
Ẹ jẹ́ ọ̀pá.
Àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn, a ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ àwọn ìròyìn kan tí wọ́n ní àwọn ológun tó gbàjọba, wọ́n ní wọ́n ti mú Jonathan, wọ́n sì ti yíká rẹ̀, wọ́n ní kó fọkàn balẹ̀. Bàbá, ẹ̀yin kọ́ la bá lọ́rọ̀ o.
Bàbá.
Ẹ máa máa lọ sílé láyọ̀ àti ní àlàáfíà. DJ Babji.
Bàbá.
Ẹ kí àwọn ará lé.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ́tọ́.
Ah, sorry.
A kí Alhaji Quadri Hamzat.
Èmi kọ́ nìyẹn.
Ẹ̀yin kọ́ nìyẹn.
Èmi kọ́ nìyẹn.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ́tọ́.
Ẹ wò, DJ Babji.
Alhaji.
Ẹ̀ ń dẹ́rù bà mí.
Lọ́nà wo?
Ẹ̀ ń dẹ́rù bà mí.
Lọ́nà wo ni mo fi ń dẹ́rù bà yín, Alhaji?
Ìròyìn míì tún rèé.
Ìròyìn wo nù?
Wọ́n ní iná ṣẹ́yọ.
Lápá bo?
Iná ṣàdédé bú gbàmù ní ilé alájà púpọ̀ ní orílẹ̀-èdè Hong Kong. Èèyàn 65 wọ́n ní ó jáde láyé o.
Kọ́lọ́ ṣàánú wa.
DJ Babji.
Bàbá.
Ẹ kí àwọn ará lé.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin èèyàn dáadáa, gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà, gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé ẹ ti ń fi ojú sọ́nà pé ṣé ẹ ní wá ni, níbo lẹ wà, a ti ń retí yín ẹ àti wá dé báyìí. Gbogbo yín pátápátá la kí o wípé ẹ kú déédéé àsìkò yìí.
Ọ̀rọ̀ tó jáde. Tinubu tún sọ̀rọ̀ o.
Kí ló wí?
Ẹ dẹ́kun kíkọ́ àwọn ilé ẹ̀kọ́ eléyìí tí àwọn ọmọ yóò máa gbébẹ̀ tá a mọ̀ sí boarding.
Boarding school.
Wọ́n ní Tinubu ní ká ẹ dẹ́kun àti máa kọ́ irú nǹkan bẹ́ẹ̀ sí inú igbó o. Tẹ́ ẹ bá ti kọ́ síbẹ̀, kẹ́ ẹ yáa rí i pé ẹ pèsè ààbò eléyìí tó péye.
Ó dáa.
Wọ́n láwọn ilé ìjọsìn tí wọ́n bá ti di pé ibi tí chọ́ọ̀chì àwọn wà ó léwu, kán béèrè fún ọlọ́pàá.
Ẹnu kọ́ ẹ̀kọ́ police station.
DJ Babji.
Bàbá.
Ẹ kí àwọn ará ilé tán.
Ẹ wá fi àsìkò yìí kí yín wípé ǹjẹ́ àárọ̀ ni ẹ mà káàárọ̀.
Ẹ gbò fún mi lórí ètò lẹ́nu.
Ǹjẹ́ ọ̀sán ni ẹ mà káàsán tó bá ti gbowó dé bàbá.
Torí mo ń pé DJ, ṣé DJ Babji ìbówó dé?
Àyè mi ò rán yín iṣẹ́ o, mi ò rán yín iṣẹ́ yẹn o. Àwọn bẹ́ẹ̀ ṣe ń ṣe orí mi wú.
Ẹ sì rán mi iṣẹ́.
Mi ò rán yín iṣẹ́ o. Aláàjì.
Ṣùgbọ́n dùn mọ́ yín.
Bẹ́ẹ̀ ni, èyí gbígbó tẹ́ bá fẹ́ kí n gbó yẹn gbowó dé ni o. Contract ńlá ni o, business ńlá.
Ẹ̀yin náà gbó láì rí pé mo rán yín iṣẹ́.
Aláàjì.
DJ Babji.
Ẹ mọ̀ pé èèyàn ń dédé ṣe yẹn, èèyàn ń dédé ṣe yẹn.
Àmọ́ tọ̀dọ̀ bí wọ́n dédé ń ṣe.
Ẹ ṣe mọ̀ ẹ bẹ́ẹ̀ nǹkan ṣe ń ṣe, inú yín ń dùn sí ni, ó ń dùn wọ́n yín nú ni.
Inú mi ò ṣe dùn.
Àpé ẹ ń dùn ju machine lọ.
Ẹ ṣé mi mo ní machine yẹn.
Ìdúnàdúrà, ìyẹn ni pé negotiation kọ́ yẹn, pẹ̀lú àwọn agbébọn, ó jẹ́ ìwà ọ̀dàlẹ̀ sí gbogbo ọmọ Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ìwà ọ̀dàlẹ̀ ńlá.
Kò sí ibi tí ó ti so èso rere ní àgbáyé.
Bẹ́ẹ̀ ni o.
Àbámọ̀ ló ń gbẹ̀yìn rẹ̀. Àwọn aṣòfin kan, wọ́n ní wọ́n ti yarí o wípé bó làwọn ajínigbé ó ṣe máa gbé àwọn èèyàn tí ẹ sì wá sọ pé ẹ mọ dúnàdúrà láti sọ pé èló lẹ́ gbà láìsí pé a fẹ́ ta èlùbọ́ àti ata fúnra ẹ̀ ní. Àwọn aṣòfin kan, wọ́n ní ẹ ti yarí. Ẹ kí àwọn ará ilé tẹ́kẹ́mi náà lọ kí ẹ.
A kí gbogbo yín pátápátá wípé Ẹ kú dédé àsìkò yìí.
Èmi ni. DJ Babs J.
Ìjà àárọ̀ ni ẹ máa káàárọ̀.
Ẹ gbòlé bí.
Mi iṣẹ́ rí bẹ́ẹ̀ ṣe láti ní dọ́là mi gbọ́mọ kó dùn mọ́ mi nù mọ́. Eléyìí tó ti gbogbo ó ti ń di pé káwa náà máa dúnàdúrà. A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Àwa nìyẹn.
Mo kí gbogbo ẹ̀yin màmá màmá, mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá, mo kí gbogbo ẹ̀yin àǹtí, mo kí gbogbo ẹ̀yin bùrọ̀dá, mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlúùlù pátápátá tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá níbikíbi tẹ́ ẹ wà. Mo ń fi àsìkò yìí, mo fi ń kí ìyá dáadáa, ìyá rere, ìyá tó jẹ́ wípé tí a bá ń gbọ́ orúkọ wọn, inú wa máa ń dùn. Táwọn náà bá dẹ̀ ti ń gbọ́ wa, orí wọn máa ń wú. Nítorí kíni? Wákàtí ọ̀wọ̀ tá a wà yìí, ọlá Ọlọ́run, ọlá wọn náà ni. Ọlá wọn tó wá ń lọ wájú kò ní lọlẹ̀ lágbára Ẹlẹ́dùmarè. Gbogbo bíkíbi táwọn náà bá wà, òkè òkè ní ẹlẹ́gbọ̀n àgbà ní ẹ̀mú gómẹ̀gì ń ru sí, òkè òkè ní ìyá wa máa máa lọ. Bẹ́ẹ̀ ta ni mò ń perí ẹ̀? Ìyá wa Lolicious Mama, ní gbogbo ibikíbi tó bá wà, mo ṣí fìlà fún yín, mo ṣe gbòòsà fún yín. Mo wá tún wá fẹ́ fi àsìkò yìí, mọ́mì wa, ìyá wa, yèyé àtayéṣe, yèyé àtayéṣe, Ìyáàfin Monek Akínpẹ̀lú, torí Aláàjì máa ní mi ò pé jẹ́ kú pé bọ́ ṣe fẹ́ kí n pè yèyé ìyáàfin Monek Akínpẹ̀lú, yèyé àtayéṣe.
Atọ́ ayé ṣe. Bẹ́ẹ̀ni.
QH Radio.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, mo fi àsìkò yìí, mo fi ń kí àwọn náà wípé wọ́n kú dédé àsìkò yìí. Mo wá ń kí gbogbo àwọn màmá pátápátá níbikíbi tí wọ́n bá Bẹ́ẹ̀ ni, gbogbo wọn pátápátá ni mò ń kí.
Àwọn màmá màmá.
Mo wá tún wá fi àsìkò yìí kí àwọn bàbá, àwọn bàbá tó jẹ́ wípé àwọn náà wọn ò kẹ̀rẹ̀. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, lágbára Elédùmarè, òkè òkè lẹ máa máa lọ. Gbogbo wa pátápátá, ìbànújẹ́ ò ní wọlé tó ẹnìkọ̀ọ̀kan wa o. December tó ń wọ̀ yìí, tayọ̀ ti dùnnú ti fọkànbalẹ̀, takọ́takọ́ a máa ṣàkọwọlé ni, a ò ní sunkún wọnú ẹ̀ lágbára Elédùmarè. Gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́hún. Balógun Babájídé lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí, tí gbogbo wa mọ̀ sí DJ Babs J.
Tó Ẹ̀yin aráalé, bó ṣe jẹ́ òun náà nìyẹn.
Àtìdé o.
A kí gbogbo ẹ̀yin ìyá wa lẹ́ẹ̀kan sí i, a kí matron, a kí gbogbo ẹ̀yin ìyá lọ́tún lọ́sì, a kí ìyá ẹgbẹ́ wa, A kí Lolicious Mama, a kí Queen, a kí Queen Lolly Mama, A kí mama olóyè rẹpẹtẹ, a kí matron Godsent, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn. Lolicious. A kí wọn.
Ẹ bákan náà, yìí àtàyè ṣe, a kí yín o. Senior Prophetess Mama J, ẹ káàbọ̀ sí orí ètò mà.
Ẹ káàbọ̀ ma.
Mọ́mí wa Mrs Margaret Agboola, grandma wa láti UK, Mrs Margaret Agboola, ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà, Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò A kí Mrs Taiwo ìyá lọ́jà ẹ wá láti Republic of Ireland, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà. A kí wọn. Ẹ káàbọ̀ mà.
A kí Mrs Abraham Ìlọ, adẹ̀kí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú láti Amẹ́ríkà. A kí Ìyálóde, a kí Mọ́rẹ̀mí Àjàǹṣòro.
Mọ́rẹ̀mí Àjàǹsòrò, a kí yín o.
Ìyá Èkìtì, Mrs Adébùkọ́lá láti Canada, Alájà Daudu, ìyá àdínní wa, pẹ̀lú Mrs Ọmọwá, ẹ káàbọ̀ sórí ètò láti UK.
A kí yín o.
Mr Ayékòótọ́ ẹlẹ́gbọ̀n àgbà, a kí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Ẹ bákan náà, ẹ gbogbo àwọn tí ó bá tún ti wọlé, ẹja sáré náà gan wọn kó tó nípa máa lọ polówó ọjà. Ẹ akí àti kí Mọ́rẹ̀mí Àjàǹṣòro, akí Sàmájà.
A kí wọn o.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
A kí ọmọ jagun láti Libya pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀ o.
Bákan náà, a kí mọ̀mọ́ yanyan yanyan wa, a kí ayaba Ayaba ayababa láti UK.
Ẹ wá kí wọn.
Ẹ káàbọ̀ sórí ètò. Àti Fadékẹ́mi láti UK.
Ẹ káàbọ̀.
Ẹ̀yin náà, ẹ káàbọ̀ sórí ètò. Akínyìn o pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí.
Báwọn èèyàn bá tún ṣe wọlé, a máa fi tó yín létí. Ẹ má gbàgbé ìpolówó tí à ń ṣe fún yín nípa tiléeṣẹ́ Kibla Time. A sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní èèyàn tó fẹ́ lọ sí Mọ́kà ní ọdún 2026, December, first week in December, òun ni registration máa close láti fi orúkọ àwọn alálàájì sílẹ̀. Ẹni tí ò bá ti fi orúkọ sílẹ̀, wọn tí nìkẹ́ wá sanwó.
Náà tí sọ pé kò wá san.
Ṣùgbọ́n láti lè jẹ́ pé ẹ fẹ́ sọ fún ọ pé ẹ̀yin náà fẹ́ lọ, àbí bóyá ó lẹ́ńtẹ́ ẹ fẹ́ rán lọ, ẹ ń láti kọ́kọ́ fi orúkọ sílẹ̀. Ṣé ẹ mọ̀ pé ẹni tí ó ṣe ìdánwò WAEC á kọ́kọ́ ṣe registration kó tó di pé yóò sanwó WAEC, kó tó di pé ẹ máa mọ̀ bóyá ẹ tiẹ̀ máa sanwó hajj, kẹ́ ẹ tó tiẹ̀ rò pé ṣé ẹ máa lọ àbẹ́ ẹ̀ ní lọ, ẹ gbọ́dọ̀ kọ́kọ́ lọ fowókọ́lẹ̀ nílé iṣẹ́ alálàájì kan tẹ́ ẹ bá trust. Ìdí nìyẹn tí mo ṣe sọ fún yín pé Kibla Time òun ni sure plug yín o. Kẹ́ ẹ tètè pè wọ́n ipe ẹ gbọ́ lórí QH Radio pé wọ́n sọ pé first week in December òun ni registration hajj máa close. Ẹn tí ò bá ti forúkọ sílẹ̀ ní first week in December, kò sí ètò ẹ̀ lé ní lọ́wọ́, ẹ̀ lọ Mọ́kà mọ́ 2026 o.
Ó di 2027.
Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ lọ, ẹ pè wọ́n léṣe Kibla Time báyìí báyìí, kẹ́ẹ̀kan ni pé orúkọ yín àti ìbílẹ̀ tí ń sọ̀rọ̀, tàbí tẹ́ ẹ bá lẹ́ni tẹ́ ẹ fẹ́ rán àbẹ̀ tó fẹ́ lọ lẹ́gbẹ̀ẹ́ yín, ẹni kan tètè pè Kibla Time kán forúkọ sílẹ̀ pẹ̀lú wọn. Tán bá ti register orúkọ yín tán, ẹ wá lè máa sanwó ájì yín lọ díẹ̀ díẹ̀ díẹ̀. Ìyẹn lọ́kàn yín á fi balẹ̀. Ẹ gbọ́ polówó wọn, à ń bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹun.
DJ Babji.
Bàbá.
Ǹjẹ́ bí ọ̀rọ̀ ṣe jẹ́ ó náà láti gbọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn polówó bíi méjì ta ní ká sáré mu wá fún yín nìyẹn.
Bẹ́ẹ̀ni o.
Tó tí àwọn èèyàn bá tún ti wọlé, á tún láǹfààní láti kí wọn. Á ti kí ayaba Ayababa láti UK.
Láti máa kí wọn. Bẹ́ẹ̀ni.
A kí Mama D láti UK, á dẹ̀ kí Mrs Motunrayo Owólabí, Mrs Ọlábísí Ọ̀nàsànyà, Ọláìyàbọ̀ gbogbo Malaysia, ọ̀nà ti wọlé, Mrs Angela Kẹ́hìndé Mamukuyomi, akí wọn, àti Alhaja Kudrat, Mrs Ọmọwùmí Ògúnlẹ̀yẹ àti Mr Ọlá láti Houston.
Àti kí wọn.
Ẹ káàbọ̀ sórí ètò. Tó DJ Babji.
Bàbá.
Ibi tí à ń lọ kò jìnnà. Mrs Bọ́lájókòó Sanni, akínyìnpẹ̀, káàbọ̀ sórí ètò. Ibi tá à ń lọ ò jìnnà.
Lẹ́nu bí nǹkan bíi ọjọ́ mélòó kan tí bàbá Mohbad padà lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó dẹ̀ jẹ́ pé tí n bá ní kí n wò ó, ìṣẹ̀lẹ̀ yẹn ò dùn mímí nú dáadáa. Ó di pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fúnra ẹ̀ ti yẹ̀yẹ́ bàbá Mohbad. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fúnra ẹ̀ òun ló ní kí bàbá Mohbad ó wá. Ó wá dàbí ìgbà tí pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kan tan bàbá Mohbad wá láti wá fún wọn ní public disgrace. Bàbá Mohbad wá dẹn tí wọ́n tí mo Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fúnra rẹ̀ tó ń fi ọgbọ́n yẹ̀yẹ́ lórí ètò. Àbí nígbà tí bàbá Mohbad bu ẹkún, tí wọ́n fa káchífù lójú, tí wọ́n ní àwọn ò rí iṣẹ́ gbà mọ́, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nìkan fún wọn lówó. Ó wá dijọ́ kẹta àbíjọ́ kẹrin, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá bẹ̀rẹ̀ sí í sọ pé owó tó nìkan fún wọn kan yà mọ́ fún wọn mọ́. Ó ní torí òun ni pé bàbá Mohbad gan, gbogbo owó tí wọ́n ti gbà, wọ́n lówó lọ ju òun lọ. Tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá kéré o, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Mo ń gbọ́ yín bàbá, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mo ń gbọ́ gbogbo ẹ̀.
Gbogbo àwọn tó wá jẹ́ àwọn blogger, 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 most of àwọn blogger yìí ló jẹ́ gbogbo ló jẹ́ àwọn tó ti fìgbà kan support bàbá rí. Ó wá di pé ntí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe fún bàbá Mohbad, òun ni gbogbo wọn fi wá ń náà fi wá ń yẹ̀yẹ́ bàbá Mohbad lórí íńtánẹ́ẹ̀tì. Ibi tí mò ń lọ ni pé bí wọ́n ṣe ń yẹ̀yẹ́ bàbá Mohbad, bẹ́ẹ̀ ni Wùmí lòun ń ta wíìgì lórí íńtánẹ́ẹ̀tì. Bàbá Mohbad wọn rí bí rìn sí mọ́. Ojoojúmọ́ ni Wùmí fi ń polówó wíìgì lórí íńtánẹ́ẹ̀tì. Ìyá Mohbad rèé, ó mórí kólé àti ẹ̀mọ́bi tó ń wà mọ́ ń sìn. Ibi tí mo fẹ́ fàyọ ni pé ṣé a fẹ́ sọ pé wà tí bàbá Mohbad ń wù yẹn, ṣé gbogbo bí àwọn blogger ṣe ń gbá wọn káàkiri bíi bọ́ọ̀lù, wọn àmọ́ gbá Wùmí kiri mọ́, wọn àmọ́ gbá ìyá Mohbad káàkiri mọ́. Bàbá Mohbad tó jẹ́ champion níjọ́ òní tí gbogbo èèyàn dẹ̀ support bàbá Mohbad ló mọ̀ padà ń ṣe ẹlẹ́yà báyìí. Ǹjẹ́ àtúnṣe wà, DJ Babji?
Bàbá.
Ṣé àǹfààní ṣì wà fún bàbá Mohbad láti tún ọmọlúwàbí wọn ṣe báyìí? Torí pé tí wòlíì kan bá rí i pé à bàbá Mohbad o ló máa padà dẹ́n tí gbogbo èèyàn mọ yẹpẹrẹ tí wọ́n padà máa sọ̀rọ̀ sí, torí tàbá ní parọ́, bàbá Mohbad bà justice jẹ́. Ah.
Èmi ò ní gbọ́ bá justice jẹ́, wọ́n tún ṣe ni.
Wọ́n tó ṣe lọ́dọ̀ tí yìí.
Ẹ béèrè pé kí ni ìdí? Ẹ béèrè.
Èmi ò tiẹ̀ béèrè.
Ẹ kò necessary kémi náà ṣàlàyé nìyẹn, àmì mi mọ̀ pé wọ́n tún justice jẹ́ ni.
Ọ̀dà, ẹ ṣàlàyé, dákun.
Kí n ṣàlàyé.
Ẹ wo wù mí gbọ́.
Ó ṣẹ̀ṣẹ̀ mú yìí gbọ́.
Ó ti wù mí gbọ́ báyìí.
Ah, Alhaji Quadri Hamza.
Mi ò sí lórí ètò.
Ah, ta ló wá dáhùn? Ẹ̀yin gangan lẹ́yìn wọn nífẹ̀ẹ́ lóyún, ẹ ò nífẹ̀ẹ́ lómi ìṣẹ̀yìn náà. Bàbá, ẹ wò ó, ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí. Ní gbogbo ibikíbi tá a bá wà, ọpẹ́ ló yẹ wá o. Alhaji, lọ́dọ̀ tèmi, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, tí mo ṣe máa ń mú opinion tèmi, tí mo máa ń sọ wípé ojú tèmi fi rí o, àwọn ẹlòmíì tí wọ́n bá dẹ̀ máa pò pọ̀, tó bá máa ge, tí oní 6 years bá máa yọ tiẹ̀, tó ní 2 years bá máa yọ tiẹ̀.
Àwọn ò ní sọ bẹ́ẹ̀ sí sọ yìí mọ́.
Wọn ò ní sọ báwa ṣe sọ yìí mọ́.
Ọdún àwọn náà kàn fẹ́ kí tó wọn ó dùn ni.
Gẹ́gẹ́ bí bẹ́yìn bẹ́yìn.
Wọ́n fẹ́ kí ọ̀rọ̀ tóró yé wọn, ó yé wọn, wọn kàn dàrú ni.
gẹ́gẹ́ bá a ṣe mọ̀. Àmọ́ màá sì dúró sórí ọ̀rọ̀ mi wípé bí ó ṣe rí àti lójú tèmi fi rí ni wípé bàbá ò fẹ́, bàbá ò da justice rú.
Wọn dàrú.
Wọn ò dàrú, wọn ò dẹ̀ tún ṣe. Bí wọ́n ṣe fẹ́ kí ó rí bẹ́ẹ̀ náà lórí ni. Ṣẹ́rí, wọ́n da justice rú, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò. Èmi ti rí pé Alhaji, ó ti ń dàbí ìgbà tó yẹ pé bó ṣe fẹ́ kó rí gangan náà ló ti ń rí yìí.
Ẹ báwo ló ṣe fẹ́ kó rí?
Ẹ ṣe, mo dúpẹ́.
Méjì ní nǹkan nínú títò àti dídàrú.
Mo like ibẹ̀ Ẹ nínú títò Alhaji, àtẹni tó fẹ́ tó nǹkan, àtẹni tó fẹ́ da nǹkan rú, ṣe mọ̀ pé ètò náà, títò náà ni gbogbo ẹ̀ bá lọ.
Ìkan ló gbọ́dọ̀ jẹ́ mbẹ́. Òun náà mò ń sọ.
Títò kálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ibi tá a fi gbọ́dọ̀ mọ ibi tí àwọn tò sí tiwọn nìyẹn.
Níbi tí wọ́n tò sí, ojú tèmi fi rí, èmi rí pé plan work wọn bọ́ ṣe fẹ́ kó rí náà lórí.
Ẹ ṣe bí nǹkan gidi náà máa ń dáṣà bá a ṣe fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí.
Bẹ́ẹ̀ náà lórí. Àwọn ò tí ì yọ̀.
Wọ́n ti yọ̀.
Bọ̀ bọ́ ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí. Alájì, tí mo fi ń lo language yìí, tí mo dẹ̀ fi ń lo slang yìí ni wípé tabaníkà rán wa létí dáadáa láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ níbi tá a ti fura, òun ni wípé bàbá ẹ dẹ̀ jẹ́ kí wọ́n interrogate àdúrà, ẹ dẹ̀ jẹ́ kí ọmọ yìí tẹ̀sán wípé ó pè yín wípé Mohbad ti kú, ẹ̀ka sára, ẹ ṣe jẹ́ kó interrogate ẹ̀. Kí ni bàbá máa ń jẹ́ ká mọ̀? Kí ni bàbá máa sọ lórí ẹ̀? Wọn ò ní sọ anything lórí ẹ̀. But ẹgbẹ́ nígbè wípé Wùnmí, Wùnmí yẹn kíníkan kíníkan, bàbá máa bá yín gbé. Mi ò mọ̀ bóyá get point mi láàrin yẹn.
Ó yé mi, ó yé mi dáadáa.
Plan work bàbá ni wípé àwọn ò fẹ́ kí wọ́n ta bá àwọn ọmọ wọn tó kù, bọ̀ wọ́n fẹ́ kí ọ̀rọ̀ yẹn kó sílé ẹlòmíì lórí. So tí ọ̀rọ̀ yìí bá wá rí báyìí, á jẹ́ pé bó ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló rí. Gbogbo ohun tí mo wá ń sọ látẹ̀kan yìí, òun ni wípé bàbá ló fọwọ́ ara wọn fa gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Rìsọ́ọ̀tì wípé bàbá, ẹ má jẹ́ ká ṣe báyìí, ẹ má jẹ́ ká ṣe báyìí, ń táwọn á rí ẹ̀yin lè má rí nsìn yìí, ń tá àfẹ́ kó ṣẹlẹ̀, àfẹ́ kó ṣẹlẹ̀ báyìí ni báyìí kásá báyìí ká wòdì, rìsọ́ọ̀tì yẹn ló wá ń jáde yìí.
Olórin kan sọ̀rọ̀ kan.
Báwo lọ ṣe kọ́?
Ó ní n téèyàn ṣe tó fi níyì, ó tún lè ṣe tá tó fi tẹ́.
Thank you.
Ó ní Ọlọ́run yà mọ̀jà tẹ́ o lọ́wọ́ àwọn tó fẹ́ràn wa.
Alájì, nígbà tí bàbá jáde ń gbà yẹn tí gbogbo wa ta full support.
Ah.
Ṣé Alájì, ṣé èèyàn kan ti èèyàn kan pé dandan ni pé kò support bàbá yìí? Kò sẹ́ni tó pull anybody now.
Ìgbà yẹn game tí ẹ̀ dùn, àwọn team Wùmí, 11 players wọ́n pé.
Bẹ́ẹ̀ ni.
Bàbá rè bíi 33 players làwọn kó sórí field lẹ́ẹ̀kan náà.
Irọ́, 55, 55 ni o.
Torí bàbá wa di champion, àfi bí gbéraga ṣe ń dé
Àwa wò pé ok, bàbá, ẹ má jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí. Wọ́n dẹ̀ believe pé àwọn làwọn fẹ́ lead the squad AFCON eléyìí.
AFCON o.
AFCON tí bàbá ń gbá lọ́wọ́ yìí.
Ah, ṣé èsì World Cup ni?
Irọ́, World Cup wà, bàbá ò lọ World Cup.
Ok.
AFCON bàbá ń lọ.
Ó ti yé mi, ní Morocco.
Bàbá ló lead the squad. Ah, bàbá, ẹ má lead the squad, ẹ ṣe jẹ́ kí ẹ̀yin ò ṣe wà ní bẹ́ǹchì.
Ẹ máa gbá penalty lọ tún yín.
Ẹ jẹ́ kí ọ̀gbẹ́ni Yomi àwọn èèyàn míì ṣá kọ́ lead the squad yẹn.
Àwọn èèyàn míì ṣá. Wọ́n ṣe pọ̀.
Ah, ẹni tí ò bá lè gbà kí n lead the squad yẹn.
Kó yá jáde kúrò lórí field.
That is it.
Red card rẹ̀.
Àwọn ò tiẹ̀ ná red card, wọ́n wọ́ ẹni yẹn jáde ni, wọ́n wọ́ kó lórí field ni.
Ṣé èmi mọ lọmọ ni àbí wọ ṣe bí èmi bọ́mọ mi ni?
Sẹfini, bí bàbá ṣe fẹ́ kó rí náà lórí.
Sábà wá sọ pé
Alájì, tá bá ní ká rántí dáadáa, ó kàn jẹ́ pé àwa náà, emotions fly.
Torí tó ṣe mí ni pé bí wọ́n ṣe forward message yẹn, wọ́n ní ṣé mi ò rí pé bàbá Wùmí, ìyá Mohbad, níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àwọn champion mẹ́ta tó wà wájú nìyẹn.
Emotions fly. Bẹ́ẹ̀ni.
Wùmí àti ìyá Mohbad ní gbogbo yẹn dẹ̀ ń gbéṣẹ́ pé wọ́n ní, ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìwà burúkú tí Wùmí wù, pẹ̀lú gbogbo ìwà tí ìyá Mohbad wù, ẹnìkan kò yẹ̀yẹ́ Wùmí mọ́ o.
Alájì.
Wùmí ń fi wọ́n ta wig lórí íńtánẹ́ẹ̀tì ni o.
Alájì.
Ìyá Mohbad àti èmọ́bi tó wà, ọ̀rá ń jẹ̀gbádùn ẹ̀ lábẹ́nú.
Oh.
Bàbá Mohbad ló padà wá dẹ́n tí wọ́n ń yẹ̀yẹ́. Wọ́n ní kí la rí sọ̀rọ̀ tí Wùmí sọ lọ́jọ́ sí. Ó lẹ̀ mọ bàbá.
Yẹ ibẹ̀ náà Ibi tí mò ń lọ gangan nìyẹn, ibi tí mo fẹ́ sọ̀rọ̀ lọ gangan nìyẹn pé emotions ló fly ń gbà yẹn fún wa wípé ká nípa àti mọ̀ ni àti máa listen sí nǹkan tí Wùnmí sọ wípé ẹ ẹ̀ẹ́dẹ̀ mọ bàbá yìí o, tí n bá sọ nǹkan báyìí fún yín, ẹ máa sọ̀kò pa bàbá yìí ni, but
Àwa ti rò pé sọ sọ.
tí ẹ sọ Lóòótọ́ nígbà yẹn emotions ń fly, ẹni tó bá dẹ̀ jẹ́ abiyamọ gidi.
Ẹ mọ tẹ́mù ṣe fi fly náà ni pé Ìyá Mohbad sọ pé òun ò fẹ́ justice tó.
Òun ò fẹ́ justice.
Àṣé torí pé wọ́n ti jọ mọ tó ṣẹlẹ̀ ni.
Wọ́n ti jọ mọ ohun tó ṣẹlẹ̀. Ibi tí mò ń lọ lórí gbogbo ọ̀rọ̀ mi nìyẹn o. Wọ́n ti sẹ́rí ẹjọ́ mi sẹ́rí. Tẹ́ bá lọ wo gbogbo àwọn programs wa, yàtọ̀ sí wípé bóyá à ń sọ wípé ìyá Mohbad ò ṣe bó ṣe yẹ kó ṣe, ẹ rí pé èmi ò ń bá yín bú ìyá Mohbad, because ọ̀rọ̀ ìyá Mohbad, ó dàbí pé ìyá Mohbad ti mọ nǹkan tó ṣẹlẹ̀, ó dẹ̀ ti mọ̀ pé báyìí kàṣà báyìí ká wòdì ni. Tọ́ba ṣe kinní kan, orí á máa wó awó.
Àmọ́ tó ń dùn ṣé ẹ̀ pé tó ń dùn lórí ọ̀rọ̀ Jòsí tí ń tẹnu mọ́ ni pé, ah, ah, ìwọ máa yìí adẹjọ́ mọ́kínní ni o.
Wọ́n ti mọ̀ wípé Láti tájọ́ mọ́
Kí ló wá dé tó lọ ń yẹ̀yà rẹ̀ torí Ọlọ́run? Jòsí, ṣé bá jọ mọ́kínní ni bàbá ní ẹ bíríkìlà ní àbí kí ló ti ẹ pé Kápẹ́ńtà ni mímí dá bọ̀, kápẹ́ńtà dẹ̀ mú owó gbá rẹpẹtẹ.
Kápẹ́ńtà. Alájì, ọ̀rọ̀ owó yẹn ò tiẹ̀ dùn èmi ju wípé bí wọ́n ṣe da ojú ọ̀rọ̀ ara wọn rú. Ọ̀rọ̀ èyí tí mo fi sọ pé ọ̀rọ̀ ara wọn ni wípé wọ́n ti jẹ́ ká mọ̀ wípé àwa kọ́ la ní ọ̀rọ̀, àwọn làwọn ní ọ̀rọ̀. Bí àwọn bá ṣe fẹ́ náà ní ká ṣe bá wọn gbà, àwa dẹ̀ ti bá wọn gbà bẹ́ẹ̀. So wípé nísìn lórí nǹkan tá a wá ń sọ wípé wọ́n ń yẹ̀yẹ́ wọn yẹn, n tí wọ́n fẹ́, n tí wọ́n fi ọwọ́ ara wọn pè nìyẹn. Tẹ bá rántí, èmi máa tí ẹ bá gbàgbé, mi máa rán yín létí àwọn ọ̀rọ̀ tí mo ti sọ wípé ó máa tó ìgbà kan ń bọ̀ tó jẹ́ wípé àwọn tí a rí ní anti-justice kan ló máa wá wà ní kìíní sìn. Àwa fúnra wa la máa bára wa jà, gbogbo ẹ̀ wá sí ìmúṣẹ. Nísìn bàbá tá a believe wípé is on justice, ibo ni kíní nkọrí lọ? Ibo ló kọrí? Ibo ló wá da? Ibo ló kọrí dà báyìí sìn? Alhaji, èmi ò bú bàbá o, èmi ò sọ wípé bàbá wọn mọ ohun tó ń ṣe o. Bàbá mọ ohun tó ń ṣe 24/7. Òun ni mo ṣe dúró lórí wípé bí wọ́n ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló ń rí fún wọn, because wọn ò fẹ́ kó jẹ́ wípé orí ọmọ wọn ní gbogbo kínní máa dà lé lórí. Ìdẹ́mi kàn ń retí lórí ọ̀rọ̀ yìí sì ni wípé bá a ṣe wà yìí, kò sẹ́ni tó lè káànú bàbá lọ títí mọ́, because àwọn gan ò káànú ara wọn. Tí wọ́n bá ti ń rójú tu ẹjọ́, bàbá máa dẹjọ́, wọ́n máa fi nǹkan míì, wọ́n máa fi da ẹjọ́ yẹn rú. Tó bá ti ń rójú tu ọ̀rọ̀ lọ, bàbá máa fi nǹkan míì, wọ́n á fi da ẹjọ́ yẹn rú. Bàbá gangan fúnra wọn lọ́wọ́ á dín pé wọn ò jẹ́ káwọn èèyàn rí ojútùú nǹkan tí wọ́n ti ń jà fún for the past 2 years. Meanwhile, àwọn supporters Wùnmí àti Wùnmí fúnra wọn, àwọn wá sọ àwọn tí wọ́n ní wọ́n ń jà fún justice gangan, wọ́n wá sọ wọ́n di ìran wò, wọ́n sọ wá di ìran wò pé ṣèbáwa lẹ̀ ń bú, ṣèbáwa lẹ̀ ń sọ̀rọ̀ sí. Torí pé mo dẹ̀ ń sọ̀rọ̀ báyìí ò mí pé bóyá mo ti support Wùnmí àbí nǹkan kan. I'm not supporting Wùnmí, I'm not supporting anybody, but mo ń support fact pé kí ló lè fà á tó lè máa ṣe báyìí lórí justice, lórí case ọmọ wọn tó jẹ́ wípé gbogbo èèyàn ń dìde fún wọn wípé kí wọ́n rí ìdájọ́ òdodo, tó wá jẹ́ wípé àwọn fúnra wọn ni wọn ò fẹ́ kí ìdájọ́ òdodo kó jáde. Wọn ò fẹ́ kí ìdájọ́ òdodo yẹn kó jáde in a proper way tí àwọn èèyàn mọ̀ pé bó ṣe yẹ kó jáde lélẹ̀, but wọ́n fẹ́ kó jáde gẹ́gẹ́ bí àwọn ṣe fẹ́. Kò dẹ̀ possible, ẹ lè get ẹ̀ bẹ́yìn ṣe fẹ́. Nítorí bẹ́yìn ṣe fẹ́ yẹn, bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe ń wá justice.
Níta ń gbéyẹ̀wò, gbogbo ẹ̀yin ará lè tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, wọ́n fi fídíò kan ṣọwọ́ sí wa. Fídíò náà ó dá lórí pé bí gbogbo èèyàn bí wọ́n ṣe ń padà ń yẹ̀yẹ́ bàbá Mohbad látìgbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti yẹ̀yẹ́ wọn ní gbangba. Ah, ó sọ fún wọn ní public pé kán má fún wọn lówó tó ń promise mọ́. Body language ló fi ń sọ pé owó tí wọ́n ní lọ́wọ́ tó ń rí pé wọlé fún wọn, Ó ló pọ̀ ju tòun lọ. Látàrí gbogbo ìgbà yẹn, gbogbo tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe fún wọn, ó yẹ̀yẹ́ wọn ní public o. Àtìgbà yẹn làwọn blogger ti ná hàn lórí social media, lórí TikTok, lórí Facebook, tí wọ́n ti ń yẹ̀yẹ́ bàbá Mohbad. Ibi tá a wá ń lọ gangan àti nǹkan tá à ń try láti gbé yẹ̀wò ni pé Wùmí gan tá a ló tiẹ̀ ṣe nǹkan tó pọ̀ jù tí gbogbo wa ń sọ ń gbà yẹn, Wùmí mọ̀ ti ń ta ọjà lórí social media. Wig ni Wùmí mọ̀ ń polówó báyìí tí sì ń ta.
Ọmọ àtà.
Ìyá Mohbad ń bẹ níbi tó dákẹ́ sí tá a mọ̀ kankan. Ó lé lò, àbò láì lò, àbò ra, àbò bẹ́ẹ̀d lò, àbò sitting lò.
Ó láìpò. Ó láìpò.
Ṣùgbọ́n bàbá Mohbad tí gbogbo wa ṣùrùbò tá a gbárùkù tí ń gbà yẹn, bàbá Mohbad ló padà wá dẹni tí wọ́n ń yẹ̀yẹ́. Àwọn Wùmí ti ṣépè rí, wọn á ní bàbá Mohbad ẹ̀ ṣẹ̀sìn káàkiri gbogbo ayé. Ìyá Mohbad ti ṣépè. Ó wá di pé àwọn èèyàn fi Wùmí sílẹ̀, wọn ò bú mọ́. Wọ́n fi ìyá Mohbad lẹ̀, wọn ò bú mọ́. Bàbá Mohbad gan-an ló tún wá padà wà ní ipò ẹni tí gbogbo ayé tó ń yẹ̀yẹ́. Ọ̀rọ̀ yẹn là ń gbé yẹ̀wò ìpè ìjọ orí ọ̀fẹ́ sì wà báyìí fún bàbá Mohbad láti tọmọlúàbí wọn ṣe o, torí pé ọ̀rọ̀ ti yí padà. Àwọn tí gbogbo ayé fèsì tẹ́lẹ̀, ayé ti fi wọ́n lẹ̀ o. Bàbá Mohbad wá bára wọn jẹ́ lọ́tún lọ́sì, níwájú, lẹ́yìn, láàrin. Ah, DJ Babji.
Alhaji. Ẹ Èmi tọ̀dọ̀ tèmi, Wùnmí máa, life must continue lọ́dọ̀ tiẹ̀.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
A ti mọ̀, a mọ̀ wípé life must continue lọ́dọ̀ tiẹ̀. Torí kíni? Torí wípé ẹni tó lọ ọmọ gan náà, ó ṣàn live life ẹ̀. Bàbá ò ti torí pé àwọn lose ọmọ káwọn náà para wọn náà. So Wunmi have to move on with her life, with her business, torí wípé bó ṣe yẹ kí wọ́n gbé ọ̀rọ̀ kọ́ ló ṣe gbé ọ̀rọ̀. Ọkàn tiẹ̀ dẹ̀ balẹ̀ ṣẹ́rí, ọkàn Wùnmí balẹ̀ ju ọkàn bàbá gan lọ́nsìn ń pé kò sí nǹkan tí wọ́n lè ṣe. Ókè nsìn, ẹ sọ fún mi, DNA gan tí bàbá náà wọ́n ń lé láti jọjọ́ ìsìn, where is the result of the DNA? Kí ni wọ́n ń ṣe lórí ẹ̀? Èní wọ́n ṣe gbá, ọ̀la wọ́n ṣe báyìí, ọ̀túnla wọ́n yọ èèyàn kan kó ń ṣe, wọ́n tún ti wá ẹlòmíì fi sí, ẹlòmíì ló máa ń dùlẹ̀. For how long la fẹ́ ṣe gbogbo eléyìí dá? So to me pé Wùnmí ti ń ta wig ń tiẹ̀, Wùnmí ò jẹ̀bi, she has to live. A ṣàṣìṣe nígbà tó yẹ pé bàbá tó lọ ọmọ gan fúnra wọn, bàbá ṣà ń lọ show, bàbá ń lọ sí programs. So ẹ lè ní kí Wùnmí má, ẹ lè sọ pé kí Wùnmí má move on with her life. Àmọ́ bàbá ni wọ́n ti fi ọwọ́ ara wọn fa gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Ẹ wo bí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe respect bàbá from the beginning.
Ah, ó pọ̀ jù.
Ṣé ok, mo fẹ́ káwọn èèyàn wò báyìí pé torí tó bá máa sọ ń sìn wá ní à wọ́n ti ń bú bàbá lórí QH, wọ́n ò support bàbá mọ́, wọ́n ò ṣe kinní kan mọ́. Ṣé ká tẹ̀sọ́ pé àwa a ní hatred towards bàbá? Ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà
Àbí kí wèjì lòun náà?
Ṣé QH lòun náà, ṣé kò túmọ̀ ohun tó ń ṣe? Àbí Bukky Jesse tó jẹ́ pé ọ̀sán kan òru kan tí bàbá ló ń ṣe? When they realize that this is not working the way the baba want it, baba dẹ̀ ṣe insist wípé báwọn ṣe fẹ́ nìyẹn. Bàbá wa di pé n tí wọ́n sọ láti bẹ̀rẹ̀, wọn ò lè stand lórí ọ̀rọ̀ yẹn mọ́. Kí dẹ̀ ló fà á? Owó. Àmọ́ mo fẹ́ bèrè nǹkan kan, Aláàjì. Bàbá náà máa bá wọn bú gọ́ọ̀mẹ̀ntì o. Bàbá náà máa bá wọn bú pé gọ́ọ̀mẹ̀ntì ò ṣe nǹkan tó da sílùú, gọ́ọ̀mẹ̀ntì yẹn ò da, ẹni tó ṣe olùdarí wa wọn ò ṣe kinní kan, tó dẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ tí yín gan, ìfúnra yín gan ò lè handle ẹ̀, ẹ̀ lè tó.
Alájì, kíní yẹn kàn máa ń ṣe mí láàánú ni. Kíní dàbí ẹni tí wọ́n ti gbé sókè tó ń fura rẹ̀ tó dẹ̀ wọ́ rẹ̀ wálẹ̀, ẹni tó yẹ pé wọ́n ti gbé sórí bẹ́ẹ̀dì, ẹni tó yẹ pé wọ́n ti gẹ́gẹ́gẹ́gẹ́ bí ọba, wọ́n dẹ̀ wọ́ra wọn wálẹ̀ wí, which is not, which kì í ṣe bó ṣe yẹ kó rí nìyẹn.
Ah, ìwà bàbá Mohbad lágbára gan-an.
Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé fún wípé àsìkò ṣì wà láti tún ọmọlúàbí wọn ṣe, gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè wípé ṣé bó ṣe máa máa rí lọ lélẹ̀ àbí àsìkò ìrònúpìwàdà ṣì wà. Àsìkò ìrònúpìwàdà ò sí mọ́, ẹ má jẹ́ àtànra wa. Ìtòkọ̀ wà ńbẹ̀ náà ni wípé kó ṣe the needful. Ojú àwọn èèyàn ti là. Ẹ worú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn ń sìn, ẹ lè kò lè dọ̀la kí bàbá sọ pé, "Ah, má bínú, kíní kan ló bò mí lójú," á lóun ti gbọ́ náà ni.
Àní tó dùn mí ni pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ló ní kí padà wá. Àṣekọ̀fẹ́ tán wọn wá láti fi wọ́n ṣẹ̀sìn public ni. Olúwa ní ká máa ṣàkáǹtì owó tó wà lọ́wọ́ wọn, owó tí wọlé fún wọn. Ìgbà tó wá rí tó tẹ́ lọ́rùn tán, ó tún fowó tán wọn gbà tó kí bàbá sunkún tán faṣọ lójú. Ẹ mọ̀ wọ́rí, wọ́n á fún yín lówó. Ó dijọ́ kẹta lórí ètò náà, ó ní ẹ mọ̀ fún ẹ lówó yẹn mọ́ o. Ó ní bàbá Mohbad ò dísáfẹ́ téèyàn fún irú owó yẹn. Ẹ̀rù kọ́ bà mí.
Alhaji, the best thing tèmi máa rọ bàbá, tí màá bẹ bàbá ni fún ni wípé bó ṣe ti láwọn ṣe, àwọn mọ nǹkan táwọn ń ṣe, àwọn dẹ̀ lè dá ṣe, kọ́ máa ṣe lọ. Bó ṣe ti láwọn lè dá ṣe, àwọn lè dá ìjà yẹn jà, kọ́ má pe anybody sí mọ́, because the more bó ṣe ń pe àwọn èèyàn náà làwọn èèyàn máa ṣe rí. Ojú àwọn èèyàn ti là o, ojú àwọn èèyàn ti là. Bàbá dẹ̀ ti fi true colour ara wọn, wọ́n ti fi hàn. Bàbá, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ believe pé ẹ máa rí justice, kò sí wàhálà. Àwọn tó support yín ṣe máa support yín lé lórí bọ̀ wípé bóyá ó wá dọ̀la, ẹ wá sọ pé bóyá kìíní ẹ fẹ́ ẹ tún fẹ́ lọ grant interview níbì kan, ẹ fẹ́ lọ máa sọ̀rọ̀ níbì kan, bí gbàdúrà pé ẹ tún fẹ́ lọ máa fira yín ṣe ẹ̀yẹ ni o, àwọn èèyàn ò ní dá yín lóhùn. To me, n tẹ́mi rí nìyẹn. Bọ̀ tó bá jẹ́ wípé ẹ rò dákejì dáadáa, ẹ dẹ̀ believe wípé n tẹ́ ẹ ṣe bóyá ó kù díẹ̀ káàtó, ẹ jáde kẹ́ apologize, but ẹ má expect pé àwọn èèyàn máa pull support from the onset pé ẹ máa rírú ẹ̀ mọ́. Ẹ lè rí, you can't get that again. Bàbá, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. But tó bá jẹ́ wípé ẹsẹ̀ tẹ́ gbé yìí náà, ẹ believe pé bó ṣe yẹ kó máa lọ nìyẹn, no problem. Ṣé mọ̀ pé ẹlòmíì máa ń dára ẹ̀ lójú kọjá yìí tó yẹ pé àwọn èèyàn, àwọn ẹlòmíì máa believe pé à ń tó ń ṣe yẹn ó wrong, kó dẹ̀ jẹ́ pé ó dára ẹ̀ lójú gan. Bàbá, tó bá dá yín lójú wípé bẹ́ẹ̀ náà lẹ ṣe fẹ́ rí justice gbà lóòótọ́, mo mọ̀ pé ẹ sí lórí justice mọ́, another thing lẹ wà lórí ẹ̀, but ẹ bá believe wípé ó dá yín lójú pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí náà lẹ ṣe máa rí nǹkan tẹ́ ẹ fẹ́, no problem. Èmi mọ̀ pé bó pẹ́ bóyá, àwọn èèyàn tiẹ̀ tí wọ́n ti ń dẹ̀yìn lẹ́yìn gbogbo kínní, wọ́n ti ń kó lórí ẹ̀.
Kódà ó lágbára.
Wọ́n ti ń jáde kó lórí ẹ̀. Mo mọ̀ pé bó pẹ́ bóyá, gbogbo ohun tó wà nílẹ̀ yà á tán. Ó dẹ̀ díjọ́ náà tí ó bá gun ìjọba, tíjọba bá ní
Má yìí.
ní ìyín lolúwa ràn wá lọ́wọ́ dé, àfẹ́ gbọ́n kankan mọ́ nípa ẹ̀ mọ́. Máa kọ̀ rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n pé kó jọ ọmọ ọlọ́mọ tó wà ní mọ́ṣúárì láti bí ọdún bíi 2 ó lé ń sìn, kí bàbá try kọ́ rò nínú ọkàn wọn, kó jẹ́ kó lọ sìn, kó lọ filẹ̀ bó láṣìírí. Torí wípé Kínní yìí ó ti ń pẹ́ ju bó ṣe yẹ lọ. Ká ní pé wọ́n ti gbà káwọn èèyàn ṣe bó ṣe yẹ kó ṣe ní by now, àti ẹni síbí àti máa lọ far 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 gone lórí ọ̀rọ̀ yìí. But wọ́n believe pé báwọn ṣe fẹ́ ṣe, that is the best way. Èmi náà support yín, ẹ ṣe bẹ́ẹ̀. Àmọ́ tó bá jẹ́ wípé bọ́ ṣe ń ṣe táwọn èèyàn fi ń rí proper justice yẹn, ẹ máa rí justice yín.
Tó, lórí ọ̀rọ̀ tí Wùmí ńkọ́ àti ìyá Mohbad?
Lórí ọ̀rọ̀ tí Wùnmí àti tìyàwó Alhaji, lórí ọ̀rọ̀ tí Wùnmí àti ìyá Mohbad, mi lọ́rọ̀ tó pọ̀ tiẹ̀ láti sọ lórí àwọn yẹn.
Kó tó di pa máa lọ sí ojú òpó lẹ́nu.
Fẹ̀kàn tẹ́lẹ̀, a mọ̀ pé ìyá Mohbad ń tiwọn, tí wọ́n ní wípé kó lọ sí Mohbad, tí Wùnmí náà ní pé kó lọ sí Mohbad.
Àwọn òwúlẹ̀.
Àwọn òwúlẹ̀ Wọ́n wúlẹ̀ sọ pé àwọn fẹ́ wá kú tó pa anybody.
Wọ́n wúlẹ̀.
Wọn ò dẹ̀ wúlẹ̀ sọ pé bóyá àwọn fẹ́ jàǹpátá
láti bá anybody jà.
Láti bẹ́ anybody jà. Títí wọn ní wípé bí èèyàn bá ń ṣe tó bá ń mu jẹ náà, n tó ń bi èèyàn á bí wọn lọ́jọ́ kan o, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, n tó ń bi èèyàn á bí wọn lọ́jọ́ kan.
Ọlọ́run ló kú mẹ́ tó ń ṣe tiẹ̀.
Wọ́n máa ń sọ pé kílẹ̀ tó pòṣì tìkà onírèrè ti bàjẹ́, kí n ṣe láyè sí mọ́ ń sìn. Ayé tí ń fa bẹ́ẹ̀ bá ṣe gbé wá ń sìn lẹ́ ṣe máa gbà á.
Ìtàwọn tiẹ̀ míì pẹ̀lú ohun rere tán ló bàjẹ́ náà ni pé ohun rere tí Mohbad sí ó ti kú.
Alhaji, Ẹ ṣe mọ̀ ẹ lẹ́yìn tí Mohbad, I believe wípé kí nǹkan mi tó lè ṣẹlẹ̀ òun ni wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí ní side ọ̀dọ̀ wọn, wọ́n máa try kí wọ́n ṣe.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọ̀ọ́jọ́ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí hílà hílo àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Tó, mo fẹ́ ká ẹ round ọ̀rọ̀ yín up.
Ṣẹ́rí ọ̀rọ̀ wọn ò ju wípé àwọn ìyá Mohbad àti Wùnmí ń ti wọn, Wùnmí ń ti wọn. A ti mọ̀ wípé àwọn ò fẹ́ kàn wá pé bóyá àwọn fẹ́ bẹ́yàn kan jà, bóyá àwọn kan ń wá justice àbí nǹkan kan tí wọ́n ní pé kó lọ sí Mohbad. Àmọ́ n tó ń bi wọ́n, ó máa bi wọ́n létà o lọ́jọ́ iwájú, lábẹ́ bó tilẹ̀ wù kó rí. Àmọ́ life must continue lọ́dọ̀ tiwọn, torí bàbá ló fún Wùnmí ní ọ̀rọ̀ sọ. Ó dẹ̀ bàbá dẹ̀ ń jẹ́ kí ọ̀rọ̀ Wùnmí kó máa ṣe mọ́ àwọn lára. From day one, Wùnmí àti ìyá Mohbad ti jẹ́ ká mọ̀ wípé báyìí ká sà báyìí ká wòdì lórí case tó wà nílẹ̀ yìí. Wọn ò dẹ̀ ready. Àwọn tí wọn àwọn ti gbà fọlọ́hún, àwọn ò dẹ̀ fẹ́ fa anything. So to them.
Gbàfọ́ lọ́n ti ẹ̀dùn ibi pé wọ́n ti jọ máa ń tó ṣẹlẹ̀.
Wọ́n èyí tí sẹ́rí gbà fọlọ́hún tí mo lò.
Ọ̀tọ̀ ní pé nǹkan ṣẹlẹ̀ olùyẹ pé wọ́n tó Ọlọ́run àti gbà o.
Ìyá Mohbad ti gbà fọlọ́hún torí pé wọ́n believe pé àwọn ò lè dá whatever tó bá ṣẹlẹ̀ yẹn, àwọn ò lè dá jà.
Dájà kọ́.
Àwọn ò lè dá wọn mú.
Wọ́n ti mọ tó ṣẹlẹ̀.
Wọ́n ti mọ tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ mọ̀ Ẹ ká lọ straight.
Ká lọ straight. So wọn dẹ̀ fẹ́ dà wá public láàmú ni.
Láàmú.
Èmi là ìdí àti wọn yẹn wà òkè o. Ṣe pé wọn fẹ́ wọ́n ti mọ̀ pé ewu làbúrò mọ́ dáwọn yẹn láàmú.
Òun mo ṣe ni wọ́n gbà fọlọ́hún.
Àgbàfọ́ lọ́run tó yàtọ̀, Yorùbá yẹn tó ti yàtọ̀. Ẹ tó ṣe nǹkan fún Tó dẹ̀ ní pé kinní yẹn owó ò mọ̀ ń pa ẹ̀.
Òun.
Wọ́n kàn pé ọmọ kú, kí ló ṣe? Àmọ́ ok, mo gbà fọlọ́hún. Ọ̀tọ̀ ni pé ìyá Mohbad mọ̀ sí kinní yẹn, bọ́n ṣe sọ fún wọn, instead kan pariwo ìjọba ẹ gbà mí o, àwọn náà mọ tó jọ ṣẹlẹ̀ tí wọ́n fi lè sọ̀rọ̀.
Wọ́n ti kására. That is it.
Wọ́n dẹ̀ kására, ṣùgbọ́n àwọn òwúlẹ̀ dà wá láàmú páwọn wá justice.
That is it.
But ó wá ń dùn wọ́n pé jòsí àjọmọ kínní ni.
Àjọmọ kínní láti lẹ̀.
Èwo ni justice tí wọ́n ń béèrè? Ṣé bá àjọmọ tó ṣẹlẹ̀ ni?
Tó bá jẹ́ pé lóòótọ́ bàbá wà lórí òdodo tí wọ́n gbé dání, tí wọ́n decide, mo tuntun sọ, tí wọ́n decide wípé báwọn ṣe fẹ́ ṣe nǹkan àwọn lélẹ̀, gbódodo làwọn gbé dání.
Ah, oh my God.
Ah, ah. Ó yẹ kí bàbá gan máa rò fúnra wọn pé ṣé bí mo ṣe ń ṣe yìí, ṣé bó ṣe yẹ kó lọ nìyẹn? A wa wọ́n ní ẹ jẹ́ ká ṣe báyìí, ẹni rárá. Bí wa ẹ jẹ́ ká ṣe báyìí, ẹni rárá. Ẹni bẹ́yìn ṣe fẹ́ gangan náà nìyẹn. Meanwhile, àwọn tí wọ́n súnmọ́ yín tọ́mọ̀ pé mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti pariwo ọ̀rọ̀ yín síta. Ẹ kò wá yẹ kẹ́yìn dúró pé kí ọ̀rọ̀ wọn kó ṣẹ mọ́ yín lára. Ẹ dẹ̀ dúró títí títí tí ẹ ṣe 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 ṣe, ẹ dẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ wọn kó ṣẹ mọ́ yín lára.
Kódà 100%. Irú Wùmí wá ń ta wig lórí íńtánẹ́ẹ̀tì, wig ló ń ta ó sì ń tà.
Alájí, ó máa ta.
Ah, Wùmí ń ta o.
Alájí, ó máa ta.
Ah.
Ó máa ta.
Ó fọ́ ni gan, ó fọ́ ni.
Life must continue, torí ẹni tó lọ́mọ gan-an, wọ́n ti dojú ẹjọ́ rú.
Ìyẹn ta ni?
Bàbá.
Wọ́n pé ok, pé bàbá gan ti dojú ẹjọ́ rú fúnra ara ẹ̀.
Fúnra ara wọn.
Torí ẹnìkan kò dàrú mọ́ ọ lọ́wọ́, fúnra ara wọn náà dàrú.
Èèyàn kankan ò dá ẹjọ́ ìrú mọ́ wọn lọ́wọ́, ìjọba kankan ò dá ẹjọ́. Ká ní pé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ lẹ ṣe mú ọ̀rọ̀ yẹn wálẹ̀.
Ah. Ẹ mọ̀, kò sẹ́ni tó mọ̀ pé ọ̀tọ̀ ni tó wà lọ́kàn tiwọn. Gbogbo wa kàn rọ tẹ̀lé wọn ní gírírí, a kàn rò pé ah, gẹ́gẹ́ bí abiyamọ, nǹkan ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ báyìí, bàbá ló tọ́jú ọmọ.
And at the end of the day, at the end of the day, at the end of the day, kí ni gbogbo wa ń wá?
Ah, ṣé bí true justice làwọn wá.
Justice.
Àfìgbà tá a dáàrin méjì, ọ̀rọ̀ yẹn bá fẹ́ máa yàtọ̀ ní táwọn anti justice wa ń sọ, tẹ́ ẹ sọ lọ́jọ́ sí, tẹ́ ẹ ní tó bá yá, àwa tá à ń béèrè justice, justice seekers, ẹ láwọn alábàá padà di anti justice.
Bẹ́ẹ̀ ni. Àwa la máa gbógun tira wa. Bẹ́ẹ̀ ni.
Bàbá Mohbad ní number one anti justice káàtì tó lọ sọ́dọ̀ ara ta, ṣùgbọ́n wọ́n ń fojú hàn gẹ́gẹ́ bí ẹni tó ń wá justice.
That is it.
Àmọ́ nínú ọkàn wọn.
Àmọ́ nǹkan tó tún yàn yà mí lẹ́nu, ẹkún kí lọ́ lọ sùn ní iwájú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Iṣẹ́ ẹ̀gbọ́n tó sọ pé wọ́n rò pé bóyá bí màá yẹn ṣe nìkan wá, àwọn ti rò pé owó ló pé àwọn fún, ṣùgbọ́n wọ́n tó sunkún lọ́hùn débi pé ó dàbí ọ̀rọ̀ tí Tinubu sọ pé Buhari ó tó sunkún lórí tẹlifíṣàn.
Alájì.
Wọ́n wá sunkún lọ́hùn pé bóyá bọ́dẹ̀ ṣe sunkún yẹn lóòótọ́, ẹ rí i pé tó tẹ̀lé bí ìgbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti mọ nǹkan tí wọ́n ń fẹ́, ó ní kàn nójú wọn nù, àwọn máa fún wọn 500,000. Àsọfẹ́ àṣeyẹ yẹ̀yẹ̀ tẹ̀yẹ̀ kankan fi wọ́n ṣe rí ló fẹ́ fi wọ́n ṣe, wọ́n dẹ̀ nójú nù lóòótọ́.
Nígbà tó gbọ́dọ̀ owó.
Àsìkò 500,000 tó nìyẹn, ọ̀bá dọ́rọ̀ owó sọmọ ló bá ní akara mọ́kànlá o, ní tí mo ní ẹ fún wọn jẹ tá ń jò ní nǹkan ìyẹn ní kíní kan ò dáa ní báǹkì kan ò lọ ní òkè, ẹ má fún wọn mọ́ o, bàbá Mohbad ò dìsáàfù irú owó bẹ́ẹ̀ yẹn o. Ìgbà tán rí kíní wọn, à ń rí pé owó tán ní gan ju tàwọn lọ o.
Alájì.
Oníkàyà lọ fún ọmọ aláìníyà. Tó.
Gbogbo àwọn tí wọ́n sọ wípé bóyá àwọn kan fi bàbá tó ń sọ pé wọ́n ń fi òkú ọmọ wọn pawó, ṣọ́ ti rí nísìnyí gbà wọn fúnra wọn lọ́ fi ń pawó fúnra wọn.
Bàbá sì tún sọ̀rọ̀ yẹn àṣà àtijẹ́ta, ibẹ̀ mo ti rí bàbá pé ah, àwọn èèyàn wà láyé o. Bàbá sì tún sọ dìjẹ́ta pé gbogbo àwọn tó ń fòkú ọmọ mi pawó tán tẹ tó dẹ̀ gbẹ́ yìí ní number one pawó wọlé. Wẹ́
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run á dà.
Ọlọ́run àdàlágbára Ẹlẹ́dùmarè.
Ọlọ́run á dà.
Ẹ wo Wùnmí ń tiẹ̀, ìrìn àjò àìdá láyé yìí kò lè má rí bó ṣe yẹ kó rí, bá a ti wáyé páàrí láàrí o. Àmọ́ kóun náà sọ ṣe, but mi ò lè sọ wípé bóyá ó wrong tó bá ń ta wig, á ṣàṣe business tiẹ̀.
Kò ṣe ní ṣe.
Business must continue.
Ó dàbí ò tiẹ̀ ṣe business, Bàbá ọmọ ti gbàbọ̀dé already, kí ló tún kù tá a tó wá ń sọ?
That is it.
Kódà kó bá máa ta màálù.
So ìyá Mohbad, èmi ò bá wọn lọ́rọ̀ láti ilẹ̀ because wọ́n ti jẹ́ ká mọ̀ wípé àwọn ò ní interest nínú so many things tó wà lẹ́yìn.
Ẹ wo, ẹ jẹ́ lọ sọ́dọ̀ àwọn aráalé ká gbọ́ pinnu.
Kọ́lẹ̀ Aláàjì.
Ayé kò tọ́ wà.
Èmi nìyẹn o.
Ah, copyright, ìyá Èkìtì máa mú yín o.
Àwọn ìyá mi ọ̀ lè fi mí ṣe kankan, wọ́n ti mọ̀ pé ọmọ wọn náà ló ń sọ̀rọ̀. Àfijọ́ mẹ́ta.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn. Aláàjì, mo kí yín o, ẹ kú ètò. Ẹ kí DJ Babji.
Àwọn nìyẹn. Àwa nìyẹn.
DJ Babji.
Bàbá.
Ọgbọ́n ìmọ̀ àti òye tọ́lọ́run fún yín, Ọlọ́run ò ní gbà á.
Àmín o.
Ẹ kú o, yà jẹ́ kí gbogbo ara lé o. Mo kí ìyá mi àtàtà fún ìlọlé màmá mother general, mother of the nation. Mo kí wọn o, ó tó jẹ́ mẹ́ta àti ìjà ara yóò máa jẹ́ o. Wọn kì í ṣàárẹ̀ o, wọn kò ní fẹjọ́ lọ́jọ́ lọ.
Àmín o.
Mo kí sínú ọkọ̀ tẹ̀sán ajé. Mo kí ìyá àfin màmí ìka tó pẹ̀lú. Kí ìyá táyé ṣe. Mo kí ìyá ọba ṣe. Mo kí bámi Èkìtì. Mo kí grandma àfin. Mo kí màmá ní Kinaland. Mo kí
Voice yẹn a gbọ́ dáadáa kan manage ẹ̀ ni o.
Yọ́yọ́ one, yọ́yọ́ two. Báyìí nǹkan.
Ẹ ó ti yàtọ̀, ó ti yàtọ̀.
So mo kí yányán one, mo dẹ̀ kí yányán two, mo kí ambassador, mo kí gbogbo ará ilé, mo kí san gbogbo ará ilé, mo kí pátápátá àwọn tí mi ò rántí dárúkọ, ẹ má bínú. Mo kí Jagun, mo kí Samaja, mo kí everybody. Ṣe rí program tẹ gbé wálé ní Alájẹ níjọ́ tí ẹ kọ́kọ́ sọ̀rọ̀ pé rẹpẹtẹ àwọn ṣe bàbá Mohbad, tẹ̀lé bàbá Mohbad sunkún pé kinní, ẹ mọ̀ kí mo sọ fún yín jọ́ yẹn pé ẹkún bàbá Mohbad ò jẹ èmi, tẹ bá rántí.
Bẹ́ẹ̀ni.
Torí pé Nàìjíríà ní bàtà bàbá Mohbad jọ wà, adẹ̀jọ́ mọ bí géèmù ṣe ń lọ Nàìjíríà ni. Ṣé rí bàbá Mohbad ló ya ọ̀kánjúwà, and n tó ń gbẹ̀yìn ọ̀kánjúwà òun ló ní bàbá Mohbad ń rí. Ṣé rí ọ̀rẹ́kẹ̀tẹ̀ tó sọ pé kọ́ bá fún bàbá Mohbad lòó mọ́, ṣé wàá kóun náà ti ṣe findings? Mo sọ fún yín, mo ní bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kì í ṣe èèyàn kékeré nu ayé. Nígbà tó ti ní kó wá ṣe accountability GoFundMe àti Access Bank account lẹ́yìn tí bàbá Mohbad ṣe rábaràba tó ṣe, ẹ mọ̀ pé òun náà ó lóun ọkọ̀ tó ṣì fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ní hint tó yẹ pé wọ́n wà ní abroad tó mọ̀ nípa GoFundMe, tó mọ̀ nípa Access account, tó wà ní frontline justice for Mohbad yìí. Wọ́n á ti gbé débẹ̀ pé máa yẹn o, iye báyìí ni gbogbo nǹkan tó wọ́ ti iye báyìí ló wà ní àkàtà ẹ̀ o. Ó ti rí i kó tó sọ pé kó má fún lówó yẹn mọ́. Ó ti ọ̀gá bàbá Mohbad is a big fraud. Fraud ni bàbá Mohbad. Àwọn bàbá ń gbà àgbà yahoo, àgbà yahoo. Nígbà tí mò ń sọ ńgbà yẹn, ẹ mọ̀, ó ń dàbẹ́ ni pé ayé kò tọ́ hit bàbá Mohbad, ayé kò tọ́ kí ló ń sọ, ayé kò tọ́ kí ló ń ṣe ẹ́. No, nígbà tọ́rọ̀ ìkọ́kọ́ ṣẹlẹ̀, mo lè sọ tabarẹ́ tó like bàbá Mohbad tó mi ní gbogbo àtàwọn wá justice, ah, ẹni ìyá fẹ́ try, because nígbà yẹn bó ṣe gbé ọ̀rọ̀ yẹn mi wò pé nígbà tí ìyàwó tí ó wá justice, ìyá ọmọ kò wá justice, àbúrò ẹni tó kú kò wá justice, ẹ̀gbọ́n ẹni tó kú kò wá justice, ó wá máa yìí nìkan ló single island ló jáde. Ẹ mọ̀, mo fi fún máa yẹn gbà yẹn. Gbogbo àtàwọn yẹn wá yé mi tí mo wá rí àwọn òrìn gbé tí má dé báyìí, tí má dárò yẹn lẹ̀ nínú ìgboro Èkó wọn ni ọ̀gbẹ́ni ìwọ̀nba níta pẹ́pẹ́ ń gbèjẹ yìí mọ́, bàbá yìí náà ò wúlò. Ẹ mọ̀, ayé àkọ́kọ́ ti sọ, ẹlẹ́ẹ̀kejì ti sọ, ẹlẹ́ títí ní bí orí ẹlẹ́kẹwàá nínú Ìkòròdú, nínú àwọn agbègbè tó súnmọ́dọ̀ wọn bẹ à wọn ò gẹ́gbọ́n náà. Ọ̀rọ̀ àṣírí ló yàtọ̀, ọ̀rọ̀ ọgbọ́n máa ń jọ ní ṣé kí gbogbo yìí ló máa sọ pé bí àwọn láìkí máa yìí ni tẹ́nì kìíní sọ títí tí bí orí èèyàn ẹlẹ́ẹ̀kẹwàá ìgbàlè náà tí wàá mú bá six, mo wá sọ́ọ̀dì máa yìí pé òkè ká máa wò, ká máa wò. Òun ló wá jájú lójú báyìí nísìn. Over greediness ló ṣe bàbá yẹn. Ṣe rí plan tó wà lẹ́ẹ̀tẹ́ ni pé wọ́n ti jọ plan ẹ̀. Bàbá ó mọ kú tó pọ̀ ọmọ ẹ̀, bàbá ó mọ bọ́mọ yẹn ṣe kú, bàbá ó mọ bí túkọ̀ ọmọ ẹ̀ ti wá.
Same as ìyá Mohbad, same as Wunmi, same as Àdúrà, same as Blessing àtúgbọ̀n tó wà nílé. Ṣùgbọ́n wọ́n ti ṣe kínní ìláwo. Ok, ẹ wá o, ó ti ṣẹlẹ̀ o. Àlàyé percentage tiẹ̀ rí o, ìwọ ìyá percentage tiẹ̀ rí o, Àdúrà tiẹ̀ rí o, Blessing tiẹ̀ rí o, Wunmi, ìwọ ni ìyàwó ẹni tó ṣe olóògbé wa àtọmọ ẹ̀, èyí tí ó bá kàn yín lélẹ́yìí o. But over greediness bàbá, ẹ rí pé ìyá Mohbad ti gba kámú, Blessing ti gba kámú, Àdúrà ti gba kámú, ṣùgbọ́n over greediness alópejò sí ló ń wò pé àìgbọ́ ṣùgbọ́n èmi mo bí ọmọ kò wá lè jáde fèsì àwọn tó ti jọ ṣe agreement, ló wá gbégbá ọ̀dọ̀ public pé kò ní public o, ẹ jẹ́ kí n scam yín, ẹ jẹ́ kí n máa pariwo, ẹ̀yin náà ẹ máa fì fún mi, ẹ bá mi jàjà yẹn, màá lè àkọ́yà owó. Ó ti wá gbówó yẹn dé stage kan tó yẹ kó ẹ mọ̀ kó lu ọgbọ́n gbà, ẹ wá o, ibi lọ́rọ̀ yìí lọ o, gbogbo fẹ́ ràn mí lọ́wọ́ o, ẹ yẹ ká lọ sin ọmọ yìí o. Ṣùgbọ́n òun náà wá form àwọn cartel, ó form group tó ń sọ ṣéǹjì ṣéǹjì díẹ̀ fún àwọn group yẹn, ló wá parapọ̀ tó tún fi wá fi ń gbá public. Westo, ṣe gbúrò Westo mọ̀ sí láti gbà títí dì sí? Westo ti jẹ wọ̀nba tó máa jẹ, ó dẹ̀ ti rí bí ojú ọ̀rọ̀ ẹ̀ ó ní kí ó ti pé bàbá Mohbad go clean. Westo jẹ wọ̀nba tó lè jẹ, àgbúrò ẹ̀ mọ́, ó kúrò. Nígbà tí Westo lọ, òun ni Gurexi dé. So Gurexi mọ 99.9 nípa àkọ́ tó ṣẹlẹ̀ fún Mohbad lé bàbá bá dìgbò níbẹ̀. So àwọn ló wá gbé gbìmọ̀ kalẹ̀, ló wá ń fi owó yẹn, owó public ló fi ń ṣàárín dín. Wọ́n á gbé topic eléyìí wá, wọ́n á gbé topic eléyìí wá, wọ́n á gbé movement eléyìí wá, wọ́n á gbé movement ọ̀hún wá. Bó ṣe ń ṣe nìyẹn. Ṣùgbọ́n aláṣejù bàbá àṣetẹ́, gẹ́gẹ́ bí orin Saheed Òṣùpá, òun ló ṣe bàbá Mohbad. Tí ẹ̀kọ́ bá ń wà tí gbogbo aráyé sọ pé aláìdáni aláìdáni, ìwà yẹn ò lè change. Ìfúnra ẹni ló máa padà wùwà ẹ̀ everybody máa fi mọ̀ pé yes, aláìdá èèyàn ni. Orí kan tí bàbá Mohbad, nǹkan tó jù ẹ̀ wá rí sí now, ṣé irú bàbá Mohbad yẹ kó máa fi ṣe ẹ̀yẹ káàkiri àdúgbò? Ṣèbí Wùnmí ọ̀ ìyá Mohbad ọ̀ Àdúrà ọ̀ Blessing yẹ ká máa drag here and there, but ọlá pé ìwà ẹ̀dá bàbá Mohbad kan tó wà nú ẹ̀, result ẹ̀ ló ń rí, ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rí. Òbí sọ gbogbo owó tó rò pé òun níyẹn, gbogbo tó rò pé òun ti fi irọ́, òun ti fi ọgbọ́n àyínìke, òun ti fi kójọ yẹn, ẹ gbàgbé ẹ̀. 100 ọmọ òótọ́ lòun lò pa níṣẹ́jú kan. Ó sì wà òótọ́ ní àdàbí tó bá jẹ́ wípé orí òótọ́ ló fi kó kinní yẹn jọ, tó bá yẹ pé ó scam gbogbo public ni, àtòrí orí ẹni kúkúrú, orí ẹni gígùn, orí ẹni tó sanra, orí ẹni tó tírí, orí pupa, orí dúdú, orí àyìnrín, wọ́n á bí wọ́n á gbó wọn padà lọ́wọ́ in hundred fold ni. Kò lè escape ẹ̀ láyéláyé, kò lè escape ẹ̀. So in tójú ẹ̀ wá, òun lójú ẹ̀ rí yẹn. Kò lè ọ̀ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀ tó gbogbo ibi tó ní ìdè, ó máa tẹ́ kọjá bẹ̀. Ẹ mọ̀ pé wọ́n tẹnu mọ́ kí ní ẹ pé ìyá kì í àràdá láwọn láńjọ yẹn, aláyẹ̀ ló ń ṣe fún ọ̀gá bá lára báyìí báyìí.
Aláyẹ̀ ló wá ń padà ṣe yìí.
Tó bá yẹ pé ó tètè tákó tètè ṣàtúnṣe ni, ààrẹ ní fàjáde nínú náà tí wọ́n kì í bọ̀ òun gbogbo pé pẹ̀lú àwọn ìsọ̀ǹgbọ́n tó jọ kóra wọn mọ́ra pé kò sí kankan, ẹ ká máa fà á lọ. Tó bá tásìkò kan, àlejò á lọ o, òní ló máa kó lé o.
Bẹ́ẹ̀ni.
So bàbá Mohbad, ẹkún ẹ̀ kò jẹ́ èmi o. Nígbà tó lọ sunkún síbẹ̀ kẹ̀kẹ́ lọ́rùn sí pé òun ò ríṣẹ́ ṣe mọ́, wọn ò gbéṣẹ́ fóun mọ́. Ṣé kápẹ́ńtà tó ṣe ló fi ra mọ́tò ni? Ṣé kápẹ́ńtà tó ń gbé fún ló fi ṣe studio, ló fi ra iṣẹ́ sí studio ni? Ṣé kápẹ́ńtà tó ń ṣe ló fi ní block industry ni? Èwo làbọ̀rọ̀ máa lọ sunkún lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé wọn ò gbéṣẹ́ fóun mọ́, wọ́n rò pé òun sì lówó lọ́wọ́? Of course, ó sì lówó lọ́wọ́ náà. Òṣèwọ́ ti scam gbogbo public, ó ti scam gbogbo àgbáyé. Ok, $26,000, ṣówó kékeré ni? Ṣebí iye tá a gbọ́ pé wà ní GoFundMe nìyẹn. Access Bank account, mo ń sọ fún yín pé owó yẹn kéré jù, pé àrírú ẹ̀rí wọ́n á sì máa rí bí i 28, 30 million nínú Access Bank account. Ẹ wá pa 20 to 28 to 30 million àti £26,000 tó wà ní GoFundMe, ẹ papọ̀, ẹ wo iye tó jẹ́.
Èló láti ná fún àwọn lọ́ọ̀yà àsọnu tí wọ́n ń gbà, tí wọ́n ń lọ tó fi ń scam wa? Èló láti ná fún wọn? Kí làbábọ̀ gbogbo wèrè tán láwọn ṣe? Kí ni àṣeyọrí iṣẹ́ tó ń ṣe nínú case àti DNA o àti ikú tó pa Mohbad o? Kí ni àṣeyọrí ikú tó iṣẹ́ tó ṣe? Zero ni. Ẹni gbogbo ẹ̀ náà wọ́n ti gba millions millions lọ. Ẹ wá sunkún pẹ́ lówó lọ́wọ́, ẹ lówó lọ́wọ́ náà, ẹ tún fẹ́ set pass mi bóyá ó máa jẹ bẹ̀rẹ̀gẹ̀dẹ̀ pé láti ibẹ̀ náà wọ́n tún bẹ̀rẹ̀ sí ní donate fún yín. Bọ̀ gbogbo ayé ti gbọ́, ó ti ká lójú everybody. So bàbá Mohbad, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Ẹ ṣe gan sọ.
Ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ Wùnmí ó dẹ̀ máa tà lọ nítorí pé everybody á padà máa sọ pé ọ̀rọ̀ tí Wùnmí sọ ń jọ sí ó ti ṣẹ̀ mọ́ bàbá Mohbad lára. So nǹkan tí Wùnmí fi ń justify nìyẹn. So bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. Ṣé gan máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣe gan, ẹ ṣe gan, àdúpẹ́, ẹ ṣe gan sọ.
Kò ní padà kó di kíkorò. Gbogbo etí tó ń gbọ́ wá tó ń dunnú. Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ lẹ́ ó máa gbọ́. Gbogbo ojú tó ń wo ẹ̀ tó ń dunnú.
Ẹ mà káàbọ̀, Mọ́remí Àjàǹsòrò.
Èmi nìyẹn o.
Ẹ káàbọ̀ o.
Ẹ kú lẹ́ o, ṣé kìí ṣe pé ẹ dàrọ̀ mọ́ ayé kò tọ́ lẹ́nu báyìí?
Kírọ́ o, àdọ́rọ̀ mọ́ lẹ́nu.
Ok.
Wọ́n sọ̀rọ̀ wọn tán.
Mo kí gbogbo ilé o.
Gbogbo lé kí yín o.
Látòrí ìyá wa, ìyá àbèjì kí ó ṣe rédíò, ìyá ẹgbẹ́ wa.
Ìyá wa nù.
Mo fi kí gbogbo ẹ̀yin ọkùnrin. Mo fi yányán tù, mo fi kí gbogbo ẹ̀yin ọkùnrin. Ó fẹ́ rẹra díẹ̀, má bínú.
Ìyá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ Aláàjì, mo kí yín o.
Wọ́n ń gbọ́ yín.
Ayé bọ̀bọ̀, mo kí o.
Yes ma.
Ẹ DJ Balde, mo kí ẹ náà, ẹ kúṣẹ́ o.
Ẹ ṣe gan ma.
Àkópalẹ̀mọ́ ọdún á bá wa láyọ̀.
Àmín.
Mo wá kí gbogbo tàwa ti Amẹ́ríkà tàwa ń bẹ̀ pé happy Thanksgiving o.
Happy Thanksgiving.
Ẹ̀mí wa tó ṣe tọdún yìí látúnṣe tẹ̀mí síwájú àti síwájú sí o.
Àmín Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ọdún tá a dẹ̀ ń wò lọ́ọ̀kan yìí náà á bá wa láyọ̀ o.
Àmín o.
Ẹ rí ọ̀rọ̀ bàbá Mohbad, táìtù tó yẹ ká fún ni pé ìṣubú alágbára. Bẹ́ẹ̀ ni, ìṣubú alágbára ni táìtù tó yẹ kán fún. Òwe Yorùbá, wọ́n ní orí ọ̀kẹ́rẹ́ koko láwo.
Bá a wí fọmọ ẹ̀yìn
Tá a bá mọ ẹni wí, ṣe ló yẹ kó gbọ́. Tó bá jẹ́ pé ìgbà tá ti ń sọ̀rọ̀ bàbá Mohbad ní March, April, May ló gbọ́rọ̀ sí wa lẹ́nu ni, ìgbà yẹn náà bẹ̀rẹ̀ sí í bú wa pé àwa QH Radio ń sọ̀rọ̀ sí bàbá Mohbad. Wọn mọ̀ pé àwa gan-an lọ́lọ́run rán sí bàbá Mohbad. Àwa QH Radio lọ́lọ́run rán sí bẹ́ẹ̀, kò fúnra sọ̀rọ̀ ara ẹ̀. Òpópó òpópó gbọ́ọ̀rọ̀ ló ń wò, kò wo ẹgbẹ́ ọ̀tún ẹ̀, kò wo ẹgbẹ́ òsì, kò wo ẹ̀yìn wò bẹ́ẹ̀, tó ó kàn ń lọ straight bẹ́ẹ̀ ni. Tó gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé ìgbà yẹn báyìí, ṣé gbogbo wọn, ṣé kì í ṣe gbogbo wọn ló ṣì lọ́nà ẹ̀? Òwe Yorùbá, wọn ní òótọ́ òótọ́ ọ̀rọ̀ ó máa ń korò, ó máa ń korò bí gbogbo ni. Nínú ìwé Isaiah verse 1, Isaiah 57 verse 1, ó lóòótọ́ ṣègbè, ó ní kò sẹ́ni tó kà á sí. Òwe Yorùbá, wọ́n ní òtítọ́ dọ́jà ó kùtà, wọ́n ní irọ́ owó lọ́wọ́ lọ́ọ́ máa yé ra irọ́. Ṣé ẹ wá rí ibi tí bàbá Mohbad, ṣé ẹ wá rí ibi tó bá gbé sí ayé ara ẹ̀ dé nìsín? Torí àwọn tó ń tẹ̀lé yẹn, ìṣìnà gbáà náà jẹ́ fún ìṣìnà. Bẹ́tì Ọlọ́gán sọ, ó ní tóóró ní ọ̀nà náà téèyàn á fi wọlé síjọba àrùn. Ó níbẹ̀ tó ní gbòòrò ní ọ̀nà náà tó jáde tó yọrí sí ọ̀run àpáàdì. Ṣe rí ìwọ̀nba àwa tá a bá ń bẹ bàbá Mohbad ń sọ̀rọ̀ ń gbà yẹn, àwa péréte tá a bá sọ̀rọ̀, irú kí ó ṣe rédíò tẹ́ni ọmọ ológo tá a bá ń sọ̀rọ̀ nígbà yẹn, tó bá jẹ́ pé ó gbọ́ràn sí wa lẹ́nu ni àti láti sinẹ́, ṣe mọ̀ pé àwa mẹ́ta yẹn náà ló gbóòótọ́ dání? Tá a bá bàbá Mohbad ń sọ òótọ́ ọ̀rọ̀ bẹ̀tà, àwa mẹ́tẹ̀ẹ̀ta ló mú lọ́ta Tọkọ̀ yín ẹ̀, tọkọ̀ yín bàbá Mohbad, tọkọ̀ yín ẹ̀ sí wa. Ṣé ọ̀rọ̀ tá a sọ báyìí, ṣé ó ṣe àbí ò ṣe? Ṣé ó ṣe? Ọ̀rọ̀ mi ò tiẹ̀ pọ̀. Aláàjì ní ṣé solution ti wà?
Bẹ́ẹ̀ni.
Solution ti wà. Ìtumọ̀ tí solution á fi wà ni pé tó bá ti máa dúrà sílẹ̀, tàdúrà bá ti sọ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, bẹ́ẹ̀ ni solution kan tó kù fún bàbá Mohbad nìyẹn. Òun ni gbogbo lè fi padà sí ọ̀dọ̀ ẹ̀, kó fa àdúrà kalẹ̀, káàdúrà kó sọ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, torí àdúrà wà ń lé nígbà tẹ̀gbọ́n ẹ̀ kú. Òwe Yorùbá wọ́n ní wọn kì í fi kó ọmọ ìyá èèyàn bọ̀yàn lábẹ́. Tí wọ́n ní mo rí o, tí wọ́n ní mo rí, tí wọ́n ní mo rí. Ọbẹ̀rẹ̀ kẹ̀tẹ̀, èmi tẹ̀ gbọ́ lórí prógrámù bìkan, lórí prógrámù Latisnẹ́ ni mo ti gbọ́. Wọ́n ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní kí bàbá Mohbad lọ sí ọmọ ẹ̀. Wọ́n ní bàbá Mohbad, wọ́n ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fọgbọ́n gbé bàbá Mohbad mọ́ra kó ṣà lọ sí ọmọ yẹn, kó gbòpọ̀ ọmọ lọ́mọ kúrò ńlẹ̀ ni, pé kò sí nǹkan kan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fẹ́ ṣe fún.
Àwọn dẹ̀ lọ fọwọ́ ara wọn fa gbogbo eléyìí.
Òun náà ni mo sọ yìí, àgbàlagbà tó so yangan mọ́ dí, òun ló dá láwàdà adìyẹ.
Bẹ́ẹ̀ ni.
Òun ni mo ṣe ń sọ pé ká ní pé ìgbà ta ìkìlọ̀ là ń ṣe fún nígbà yẹn, bẹ̀ tí wọ́n níṣe là ń bu. Ẹlòmíì á ṣèpè fún wa torí ti bẹ́ẹ̀, ẹlòmíì gbé fọ́tò wa síta, ẹlòmíì ràrà kú fún wa, ó ṣe gbá ó ṣàwo. Wọ́n rẹ́ni tó torí ti bẹ́ẹ̀ gan kúrò ní QH Radio lórí ọ̀rọ̀ yìí pa à ń sọ̀rọ̀ sí bàbá Mohbad. Wọn dẹ̀ mọ̀ pé ṣe là ń pe bàbá Mohbad ṣàkíyèsí ìgbà yẹn pé ó ti ń ṣubú lọ, ó ti ń ṣìnà lọ, pé kó padà, kó padà, kó padà sílé. Bẹ̀tì kò gbọ́, kò gbọ́ gbogbo ìgbà yẹn. Ẹ wá wo nǹkan tó gbẹ̀yìn ẹ̀ báyìí. Mo ṣe sọ pé àkọlé tó yẹ kán fún ní ìṣubú alágbára. Gbogbo fatafata fatafata ẹ̀, èmi ni mo lọ́mọ mi, èmi ni mo bí ọmọ mi, èmi ni mo ṣe gbá kan, ibo ló wá yọrí sí báyìí? Ẹ wo gbogbo ìgbà tí Yomi Fábíyì jáde, tó bá jẹ́ pé ìgbà yẹn ni bàbá Mohbad kọ́wọ́ ti Yomi Fábíyì lẹ́yìn, ṣé àbùkù tó kàn yín, ṣé ó máa kàn ni? Ibi tí bàbá Mohbad ti, ibi tó ti ń kàbùkù bọ̀, ibẹ̀ ni rédíò ẹni rẹ́kọ̀dù ẹ̀ tó lọ ṣe ewédú. Ibi tó ti bẹ̀rẹ̀ sí kàbùkù bọ̀, àbùkù olóròǹbó.
Olóròǹbó ńlá ni.
Ibi tó ti bẹ̀rẹ̀ sí kàn bọ̀ nìyẹn, tí ò dẹ̀ fúnra sọ̀rọ̀ ara ẹ̀. Èèyàn gbé justice ọmọ ẹ̀ dání, àwọn èèyàn gbé justice ọmọ ẹ̀ dání. Ok, wọ́n sọ̀rọ̀ kí ó ṣe rédíò ní badly níbì kan, o ò lè jà raburabu ń bẹ̀. Ẹ kẹwàá wò ó, ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí bàbá Mohbad gbà ṣubú lélẹ́yìí o. Number one, ọ̀rọ̀ nítọ̀rọ̀ Yomi Fábíyì number one. Number two, ọ̀rọ̀ kí ó ṣe rédíò tó ń sọ tí bàbá Mohbad ò lè sọ̀rọ̀, àtòrin tó kọ fún olórí ẹbí. Ibi mẹ́ta, ọ̀nà mẹ́ta tí bàbá Mohbad tó ti ṣubú lulẹ̀ nìyẹn. Ó ṣubú yakata ni. Ó ṣèbí bóyá ó fi gbogbo nǹkan tó ń ṣe ń gbà, ó ṣèbí bóyá òun fi ń ṣe popularity ni. Olórí yẹn ìgbà tó sọ kéke sílùú, ó wá fi gángan sọ̀rọ̀ pé ò ṣe mí, ò ṣe mí, ò ṣe mí, ara rẹ ló ń ṣe, ò ṣe mí, ò ṣe mí, ara rẹ ló ń ṣe. Orin tó kọ fún bàbá Mohbad nìyẹn. Ṣé àwa public ni bàbá Mohbad ń ṣe bàbá ara ẹ̀? Ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó ti fún ní 26 million tẹ́lẹ̀, tó tún expect pé kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tún wá padà fún lówó míì ní ńgbà tó rí ìyẹn òkú tó kì í ṣayé bàbá Mohbad nìkan ló wá 26 million? Ṣé bẹ́ẹ̀ yàn gan kó 26 million dání, ṣé kò tó nǹkan tó ń sọ yàn dá millionaire nílé ayé?
Ah, wọ́n dà mílíọ̀nù lèèyàn wà.
So ó wá sọ pé òun ò gbéṣẹ́ fóun, kò mọ̀ pé ìfẹ́ Mohbad tí gbogbo ayé ní, òun ló fi bú rẹ́kẹrẹ́kẹ́ nígbà yẹn. Mo sọ kinní kan, mo ní kì í pẹ́táyé ń dẹ̀yìn lẹ́yìn èèyàn. Mo máa ń sọ̀rọ̀ yẹn, àbí kì í ṣe òun ló délẹ̀? Ṣé wọ́n ti dẹ̀yìn lẹ́yìn ẹ̀ báyìí? Kì í pẹ́táyé ń dẹ̀yìn lẹ́yìn èèyàn. Mo sọ kinní kan, tó bá jẹ́ pé bàbá Mohbad, tó bá jẹ́ pé ìṣe tó ṣe bẹ̀rẹ̀ ní àgbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ̀ ni títí dọjọ́ kú ẹ̀ ní bá máa gba salary lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀.
Títí dìgbà tá a dàgbà tọ́lọ́ á fi pè é sọ̀dọ̀ ní gbogbo àgbáyé bá máa san salary fún.
Ó ga o. Bẹ́ẹ̀ ni.
Mo lè mí gan mo ní mo jẹ́ kan lára àwọn tí bá máa san salary fún.
Ẹ kúkú rí sọ.
Oní twenty thousand, oní 10,000, oní 50,000, oní 100,000, oní 200,000.
Ẹ kúkú rí sọ, ìyá mi.
Bí bàbá Mohbad bá ṣe máa gbà á lóṣooṣù nìyẹn. Bẹ̀tẹ̀ ó fi nǹkan tó máa jẹ léni, ó fi ba nǹkan tó máa jẹ títí ọjọ́ ayérayé ẹ̀, ó fi bà á jẹ́. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ fi ìgbọ́rọ̀ sí àwọn kan lẹ́nu, ó fi ba yé ara ẹ̀ jẹ́. Àwọn tó dẹ̀ gbọ́rọ̀ sí lẹ́nu yẹn, àwọn yẹn kò mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tán bá ń sọ ìṣìnà ni. Kó wá wo ibi tó bára ẹ̀ báyìí. Ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ látẹ̀ ń bẹ̀ kó lọ sí ọmọ lọ́mọ yìí, kó lọ sí bókàn tẹ̀ ẹ̀jẹ̀ ṣe òru náà máa sí, bó ṣojú mọ́ ọmọ náà máa sí, torí ìṣe tó yẹ kán ṣe fún ọmọ ẹni ní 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 ìsìn tó dáa báyìí. Ṣé báwo lolóyìnbó ṣe ń pè é? Bá mi parí ẹ̀ jàre, ayé bọ̀bọ̀.
Ṣé ní season yìí àbí báwo mo lè?
Bọ́n ṣe ń sọ òyìnbó sísí dáadáa, ṣe fi sí má jẹ́ ìṣòyìnbó sọ̀rọ̀ afẹ́fẹ́. Ìṣe tó ṣe yẹ kán fún ọmọ yẹn.
Befitting burial.
Ayé á dáa, kán sí òkú ẹ̀ dáadáa, kán sí òkú ẹ̀ dáadáa.
Befitting.
Jẹ́ bàbá Mohbad ti gbé gbági báyìí.
Pé kọ́ lè fún ní befitting burial.
Bẹ́ẹ̀ ni, ṣé kò ti gbé gbági? Ó ti gbé gbági. Ó ìwà kó, ó kó òun báyìí, ó kó òun, ó kọ àwọn family ẹ̀, àwọn náà mọ̀ bọ́ ṣe lè ṣe òkú Mohbad. Ṣé àwọn tó ti bú lọ bú lọ bú lọ nísìnyí báyìí, ta ló ready àti dáwó fún bàbá Mohbad mọ́? Ṣé lórí ètò kí ó ṣe rédíò kò mọ iye tó wọlé fún lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀kíní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta? Ọlá ti sinẹ́nẹ̀ kò mọ iye tó wọlé fún lórí platform ẹ̀, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Lórí Tẹ́ni ọmọ ológo kò mọ iye tó wọlé fún. Ṣèbí gbogbo àwa ló ti fi ibi sán fún yín. Ó kú, ó kú, ó kú, ó kú. Àtọ̀ wọn team ẹ̀ tó lòún dá kalẹ̀, kí lorúkọ team tó kàn tẹ̀ ló dá kalẹ̀ lọ́jọ́ yìí? Ó sọ lórúkọ kan.
J4M.
Ẹ̀hẹ́n, ó kú, ó kú, ó kú wọn. Àwọn lóhùn mọ̀ bọ́ ṣe máa sin òkú ọmọ yẹn ní ti Wùmí ní tiẹ̀. Nígbà tí àwọn méjèèjì, nígbà táwọn méjèèjì tó bí Wùmí àtọ́ bí Mohbad tó ti fi gbági, ṣé ọmọ ọlọ́mọ wà ní tẹ̀síwájú ni?
A tẹ̀síwájú.
Á tẹ̀síwájú. Béèyàn bímọ látọdún 2 nísìnyí bá ọmọ yẹn á ti máa pe bàbá, bàbá.
Ó ti tó ilé ọkọ lọ gan Tó bá jóbìnrin.
Daddy, mummy. Á ti bẹ̀rẹ̀ ẹ̀ kí n ga.
Kindergarten.
Àbí á ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Á ti bẹ̀rẹ̀, wọ́n á ti gbé bẹ̀rẹ̀ jẹ́lé òsì ni. Tẹ́ni yẹn á ti máa mọ̀ pé tá ti máa wò ó pé ọmọ mi lélẹ̀. Ṣé Wùmí ò ní jẹun ní ká tẹ̀gbà pé ó lẹ́ni tó ń fún lówó lọ́tún lòsì níwájú lẹ́yìn? Iṣẹ́ tẹ̀yàn bá fi ọwọ́ ara èèyàn ṣe, òun ní òkè ń bàjẹ́. A mọ̀ pé owó Mohbad náà ló fi kó ọ̀rọ̀ jọ, ṣùgbọ́n gbogbo wọn kàn máa wò gbẹ̀yìn ayé wọn. Bọ́n ṣe lọ gbé ọ̀rọ̀ justice Mohbad tán lọ mọ́lẹ̀, kán máa wò gbẹ̀yìn ayé wọn. Èmi ò tẹ̀ wá ní ṣèpè fún wọn mọ́, torí a ti fa gbogbo wọn sí kọ̀tù Ọlọ́run. Ọlọ́run ló mọrú ẹjọ́ tó máa dá fún gbogbo wọn. Ìyá Wùmí ní tiẹ̀, ó ti ká ìṣẹ́, ó ti ká ìyà mọ́ra, ó ti ká orí burúkú mọ́ra, ó ti ká wàhálà ọjọ́ ayérayé ẹ̀, ó ti ká mọ́ra. Ìrònú tó máa rò títí dọjọ́ ikú ẹ̀, ó ti ká mọ́ra ní tiẹ̀. Kò sọ̀rọ̀ mọ́dọ̀ lódù sílé. Ṣùgbọ́n mo sọ kinní kan, ìgbà tán bá ti ń rí ojúgbà Mohbad, ìbànújẹ́ ló máa máa jẹ́ fún wọn. Gbogbo wọn ọ̀hún, wọ́n ti kárí wọlé bí ìgbín, bí orí ìgbín. Ìgbà tí Blessing tó bá ti ń rí ojúgbà àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń ṣe rere, tó bá ti ń ronú sí nǹkan tí Mohbad ń ṣe fún òun, ìbànújẹ́ ló máa máa jẹ́ fún. Tí Mohbad bá wà láyé nísìnyí báyìí, bá tún ti mọ nǹkan tí ìbá tún ti rí gbà lọ́wọ́ ẹ̀. Ìgbà tàdúrà náà bá ti ń wo gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tó ń ṣe rere, ó kàn jẹ́ pé rere gan ti jìnnà sí gbogbo wọn, wọn ò lè ṣe rere mọ́.
Òun náà ti ń kunrin, òun náà ti ń kunrin sí yìí.
Orin wo ló ń kọ? Àwọn wo ló ń gbórin ẹ̀? Ibi tí gbogbo wọn bá dé kí Mohbad tó kú, ibẹ̀ ọ̀nà máa bá dé. Ní gbogbo àwọn ọ̀rẹ́ Mohbad tọ́mọ ikú tó pa Mohbad, tí gbogbo wọn do lóńdù, tí ò kàn tẹ̀ sẹ́nì kankan tó jáde, ìmùlẹ̀ tán mu yẹn, ìmùlẹ̀ ló máa ṣe kú pa gbogbo wọn gbẹ̀yìn ní ìmùlẹ̀ tán mu.
Tí ò jẹ́ kí gbogbo wọn jáde síta kán wá sọ ikú tó pa, torí wọ́n ní ẹyẹlé òkè bónílé jẹ kó bónílé Kó di ọjọ́ kan pọ́n pọ́njú kó yẹra kó kẹyẹlé kó yẹrí fónílé.
Bónílé mu.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn, gbogbo wọn tán jẹ nínú owó Mohbad, tán momi nínú owó Mohbad, tán mu wáìnì nínú owó Mohbad, tán jẹun nínú owó Mohbad, òkú ẹ̀ máa béèrè lọ́wọ́ wọn.
Àmín, àmín.
Gbogbo wọn pátápátá ni.
Pátápátá.
Láìpẹ́ yọ kan, yàtọ̀ sáwọn fámìlì ẹ̀ gan, gbogbo àwọn ọ̀rẹ́ yẹn, torí gbogbo wọn lọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ni wọ́n, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ gidi. Láti yọ ọjọ́ ẹ̀ báyìí, ṣé ẹ gbọ́ kó lẹ́nu Bella Shmurda?
Àkókò.
Ṣé ẹ gbọ́ kó lẹ́nu gbogbo wọn tọ́jọ́ ń ṣe rìásà orí àti àwọn tọ́nà tí Mohbad ń kóra wọn jọ tán pera wọn ní ìmọ̀lẹ̀, ṣé ìmọ̀lẹ̀ nation náà jẹ́?
Ìmọ̀lẹ́lization.
Ǹjẹ́ gbọ́ ẹ gbọ́ kó lẹ́nu gbogbo wọn? Ẹlẹ́dàá Mohbad máa da fún gbogbo, ó máa da fún gbogbo wọn pátápátá ni.
Àmín.
Bàbá Mohbad, tó bá wù yín o, owó tá a tún ní ní KH Radio là ń yá yín yìí o. Àkúkú mọ̀ pé ẹ gbọ́ràn sí wa lẹ́nu mọ́bẹ̀ tá a máa sọ tiwa. Tẹ́ bá ti mọ̀ pé káyé káyé, tẹ́ bá ti mọ̀ pé kàgbáyé kán tó padà sọ̀dọ̀ yín, gbogbo ẹkún tẹ́ lọ sùn lọ́dọ̀ bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ kò rán.
Wọ́n ti gbé wọn létí lọ. Kò rán rárá.
Kò rán, kò rán. Nǹkan tó rán ní kẹ́ fàdúrà kalẹ̀. Tẹ́ bá fàdúrà kalẹ̀ nísìn, tàdúrà bá jẹ́wọ́ ikú tó pa Mohbad, tó rẹ̀ yín Mohbad ní gbogbo àgbáyé wà, ikú tó pa Mohbad ní gbogbo àgbáyé fẹ́ mọ̀. Tá a bá ti rí ikú tó pa Mohbad, tá a mọ̀ bí tí kúkú Mohbad ti wá, ẹ̀ẹ́ rí bí gbogbo èèyàn tún ṣe máa padà sọ̀dọ̀ yín. Ìyàtẹ́ ló ń jẹ yín bẹ́ẹ̀ tẹ bẹ́ẹ̀ bá tẹ̀ fẹ́ ń dá indọ́sítírì 10 sílẹ̀, ẹ̀ rí pé máa dá sílẹ̀ ńgbà yẹn bẹ́ẹ̀ tí níbẹ̀ kọ́ o, ojú tẹ bíbẹ̀ kọ́ o, ojú tẹ fi Rájíbóyè ₦1 oníkálukú kẹfomi sàn dànù. Ẹ lè rí ṣe gbáyé tó ń gbówó lọ́dọ̀ anybody mọ́ láì ṣe pé fàdúrà kalẹ̀. Àdúrà la nídìí pé kẹfà kalẹ̀, àdúrà ọ̀ blessing, torí àwọn méjèèjì yẹn wọ́n mọ ikú tó pa Mohbad. Bó ṣe rí nìyẹn. Ẹ máa bètò bọ̀.
Ẹ ṣé gan ma.
Ó dìgbà kan ná, ó dàbọ̀.
Ẹ ṣé gan ma. Yes ma, ó dàbọ̀ ma.
Stop ṣe bẹ́ẹ̀, Quadri yìí táwọn yọ. Quadri yìí táwọn yọ.
Hello.
DJ Babzi.
Yeah, too.
Àwa nìyẹn o, ẹ rọra, àkó ètò. Mo kí everybody, mo kí
Àwa nìyẹn. Kò wá sí pátán tá a gbé wọlé, kò sí pátán tá a fi pè yín tẹ́yìn òun láìkí ń ti yín.
Kò ẹ ẹ̀ lè ṣe kẹ́ wá pè mí.
Ó dáa.
Tẹ bá tẹ́yìn fúnra ara yín, tẹ bá decide láti wá pè mí, ẹ ti gbàgbé o pé ẹ tún ti pè mí. Mo ṣe kíní yẹn ni. Mo ṣe ni mo ṣe fẹ́ yàtọ̀ láti ẹ rọra, àkó ètò.
Ẹ káàbọ̀ sà.
Yeah, mo kí everybody, mo kí everybody.
Àwa nìyẹn sà. Yes sir.
In fact, I almost forgot pé program wà lẹ́nu because there's a big holiday ní lọ́dọ̀ wa, so a lot of people kò ṣiṣẹ́ lé ní. Ẹ dẹ̀ mọ̀ pé Nàìjíríà, wọ́n ti wà pé Ghana lè wà. Ẹ mọ̀ pé Nàìjíríà máa ń bá Amẹ́ríkà ṣọ̀lídé. Èmi ò mọ̀ bí tó. Nàìjíríà tó bá ń ṣe ní tèrè akí Nàìjíríà náà máa bá wọn ṣe, but so mo kí everybody ṣá, mo kí Yanyan one, Ginger Lolly Mama, Mama Ekiti and Mr. Ekoto and everybody. Yeah. Àti Mọ̀dínà, àti mọ́mí wọn and everybody.
Wọ́n gbọ́ yín.
Mr. Seun Ọ̀gálágége, ọ̀gá wa ní Libya, àwọn èèyàn wa l'Abuja, àwọn èèyàn wa ní Canada, àwọn èèyàn wa ní Europe, àwọn èèyàn wa ní Dubai, everybody. I'm greeting everybody.
Wọ́n gbọ́ yín.
So àwọn èèyàn wa ní UK, so mo kí everybody. Very, very, yeah, I just don't know. Mo fẹ́ change, kò ṣe pé mo fẹ́ change ẹ̀. Mo fẹ́ lo term tọ̀dọ̀ tèmi fún iṣu chapter, àbí ṣé chapter ni màá pè àbí topic tí Màmá Èkìtì tí wọ́n fún Bàbá Mohbad. Ìgbékalẹ̀ ìṣubú alágbára, àbí ṣe ìṣubú alágbára lọ́wọ́ lọ́pẹ́.
Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀ tèmi,
Táìtù tó fún wọn, táìtù tó fi fún mi fún fíìmù bàbá.
Èmi náà mú táìtù tọ̀dọ̀ tèmi. Ṣẹ́rí ìṣubú dìdìrìn, ó ti yẹ yín.
Ah, ìṣubú.
Ìṣubú dìdìrìn lèmi. Ìṣubú dìdìrìn, ìṣubú ọ̀dẹ̀, ó ti yẹ yín. Mo Mo ń kà ní ìṣubú dìdìrín, ìṣubú ọ̀dẹ̀, ìṣubú òpònú, ó ti ìṣubú wèrè.
Ìṣubú kí ìṣubú.
Ẹ̀ ìṣu no, ìbá ní ìṣubú kí ìṣubú, ẹ wọ pé ìṣubú yẹn á dàbí ẹgbẹ́ yàn ṣe mistake ìṣubú ni, so mi ò fẹ́ ní ìṣubú. But ta ló ṣubú? Tálágbára ló ṣubú? Kọ́sí bàbá Mohbad ò ń ṣalágbára náà. Ibo ló ti lágbára? Agbára òfò ló ní? Kò lágbára, kò lágbára shit, kò lágbára wèrè wo ló ní? Ta ló mọ bàbá Mohbad? Ẹ mọ èèyàn ò lágbára. At the end of the day, ó tún wá gọ̀, ó tún wá gọ̀, ó tún wá dumb, ó tún wá ponú lójú gbogbo nǹkan tí mò ń sọ yìí lọ́dọ̀ tèmi ni o. Lọ́dọ̀ tèmi ni o. Ó tún wá gọ̀ ẹ̀ẹ́dẹ́ gidi, kò tẹ̀ sí, kò sí. What is it? Ó tún wá lọ síbi, in fact, ká lọ́ máa ń fúnyàn lówó ni ó jẹ́ kí n lọ fún Brekete lówó pé ó ní kó máa fún bàbá Mohbad lówó. Káwọn ẹ̀ fún ó tọ́ ìránṣẹ́ di ẹ ṣe. Mi ò blame ọmọ Wùmí yẹn tó lọ ń ta
Tó lọ ń tajà tiẹ̀, tó ń ta wig.
Wig tó ń ta, mi ò blame ẹ o, ọmọ ọlọ́mọ.
A ṣàṣe business ẹ̀.
Ìgbà táwọn parents èèyàn tẹgbọ́ pé ó kọ lẹ́tà kan sí pé kíní estate Mohbad kan, kíní kan òun.
Wọ́n ní wọ́n kọ́ ni.
Mú ká.
Bẹ́ẹ̀ ni, èmi náà rí kà mí.
Yeah, wípé yeah, ó kọ kíní kan. Èmi ò blame ọmọ yẹn. Ta ló máa blame ẹ? Ṣebí òun, àwọn gbogbo àwọn tọ́jọ́ wà papọ̀, wọ́n fún láàyè láti ṣe kíní yẹn. Tẹ́rí, everybody ni mo blame o, but èèyàn tí mo blame jù on this whole issue lọ́dọ̀ tèmi personally o, ìjọba ni. Ìjọba ni mo blame jù. And why? Ìjọba ni ó dàbí èèyàn tó wà ní àfíẹ́sì láti máa guide everybody. Ó ti ìjọba ni. Amẹ́ríkà tá a wà yìí, UK, everywhere, bàbá, ìwọ ló bí ọmọ ẹ, ìwọ ló ń train ọmọ ẹ, ìyá náà ló bí ọmọ ẹ. O ò lè treat ọmọ yẹn anyhow now nítorí pé ìwọ ló bí ọmọ náà. Ò lè ṣe bàbá anyhow. Why? There is a body on top. There is always, ó máa ń da kí body kan wà on top kí tó lè check èèyàn. There is always, tẹ́lẹ̀ tí ó bá sí pé èèyàn tó lè check èèyàn, òun ló máa ń fagùn kan báyìí. Ṣé mo bàbá Mohbad, kò sí bí bàbá Mohbad ṣe lọ́dọ̀ tèmi o, kò sí tó ṣe lè yọ lórí burúkú tó bá jẹ́ wípé ìjọba tó jẹ́ body yẹn ó wà ní wípé ó máa check everything. Ṣé wọ́n pé àti owó àti whatever tó bá promise ẹ o, everything will still, the needful will still be done. Wọ́n ṣe mọ̀, the needful will still be done. Because baba Mohbad kò ní ní choice. Eléyìí tí wọ́n sọ wípé kó fa Mohbad, kó fa àdúrà lẹ̀, kó fa àdúrà lẹ̀, it is true séèyàn tó bá ní làákàyè. It is true séèyàn tó bá normal. After tí èèyàn bá ti ṣẹ́rí, téèyàn bá prove ara ẹ̀ fún mi wípé olórí burúkú lòun àbí wèrè lòun, mi ò lè wá nǹkan gidi kankan sọ́dọ̀ ẹ̀. Ah, èèyàn ti sọ fún mi pé wèrè lòun, wípé òun ò ẹranko lòun, bí èèyàn ẹranko in the form of èèyàn ni òun. I will be wrong tí bá lọ wá ń wá nǹkan gidi sọ́dọ̀ ẹ̀ náà. Tó bá ṣe nǹkan gidi, ó lè ṣe kó surprise mi, but ẹ mọ̀, tó bá téèyàn bá jẹ́yàn gidi sí, mo lè máa bá sọ tó bá ṣe nǹkan. So kò ní kí ni traces pé ó fẹ́ falẹ̀. Kò sẹ́ni tí ó máa falẹ̀, kò ní fọ ọmọ yẹn lẹ̀ náà. Why tó máa falẹ̀? Why tó máa falẹ̀? Kò sí anybody tó lè check ẹ̀ náà.
Ọ̀tọ̀ ni.
Ta ló fẹ́ check ẹ̀? Nobody. Why tí Wùnmí, why tí gbogbo àwọn tó wà nínú ilé, why tó yẹ máa ṣe dè nífù? No, nobody can check them. Ta ló fẹ́ check wọn? Kò sí ọlọ́pàá ní ìlú tó fẹ́ lọ Excuse me, tó fẹ́ ṣe proper investigation, tó fẹ́ dig down, ẹ wá ní kí ẹ wá ní ta ló fẹ́ check wọn tí wọ́n ní máa gallivant, tí wọ́n ní máa enjoy life wọn up and down? Ah, ṣebí àwọn tí wọ́n ṣẹ̀ lọ́ máa kó, àwọn tí wọ́n ṣẹ̀ lọ́ ń kó náà. Yeah, it's just, ẹ wo ẹ̀wọ̀n èèyàn kan lọ́dọ̀ wa ń bíbá yìí ló lọ yìnbọn bá àwọn èèyàn ní DC lánàá. Wọ́n ti mú lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ lè kò sí tí nǹkan ṣe máa ṣẹlẹ̀ tó o tó bá lọ yìnbọn bàyàn, wọ́n máa mú ẹ. I don't want to know, wọ́n máa mú ẹ. Ṣé mọ̀ pé síìsì táwọn èèyàn ti mọ̀ pé wọ́n máa mú wọn yẹn, kò ń ṣe pé wọ́n wá kí n ṣe o, but èèyàn number one, ẹ mọ̀ pé ó reduce drastically. Ṣé mọ̀ èèyàn tó máa fẹ́ ṣe kíní yẹn tí ò ní ṣe torí pé ó mọ̀ wípé wọ́n máa mú òun?
wọ́n máa Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ rí èèyàn tó ń ṣe yẹn náà, ẹ ti rí pé à ń rí wọ́n sì ní wà, kò sí bá a ṣe ní máa rí wọ́n sì ní wà, but òun náà ti mọ̀ pé òun máa jẹ ìyà nǹkan tó ń ṣe.
Bẹ́ẹ̀ni, òótọ́ ọ̀rọ̀.
Ẹ rò wípé tí bíbá yìí náà bá dàbí tí wọ́n jẹ́ pé gbogbo wa free, ó máa worst.
Òótọ́ ni.
There is no accountability. There is nothing wípé tí bá ṣe nǹkan máa wà accountable fún. That's the thing. Sẹ́rí problem tó wà bẹ́ẹ̀ gangan nìyẹn. Again, I'm very very glad wípé wọ́n ò fún má nìyẹn ní owó yẹn. Wọ́n dẹ́ ẹ wọ ọmọ yẹn lọ ń kọ wípé ìwọ ẹ jọ ṣé Mohbad tiẹ̀ mú ọmọ wèrè yẹn, ṣó mú lọ kọ́ọ̀tì, ṣó mú lọ registry?
Ọ̀gá o.
Ó dẹ̀ gba lọ́ba, ó gba gbogbo ẹ̀. Ṣe wá rí bá wí ni èèyàn ọ̀rọ̀ ọmọ yẹn bá wí.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ọ̀rọ̀ ọmọ yẹn bá wí náà. Ah, bàbá fún Wùmí kọ lẹ́tà lọ́mọ wùmọ́ yẹn, ó ń kọ lẹ́tà, ó wá ilé ayé yìí tẹ́rí. I repeat, kò sí nǹkan kan tí ò possible Nàìjíríà. Kò sí tí nǹkan ṣe lè wà so awkward, tó ṣe lè wà so absurd, tó ṣe lè kọrí sẹ́yìn tó, kò sí tí nǹkan ṣe lè má make sense tó, wọ́n á dẹ̀ ṣe Nàìjíríà bí wípé it is the normal thing. Kí Wùmí máa lọ list ìyá Mohbad as èèyàn tí ó wà entitled sí estate. Kí ni tiwọ́? Ta ni ìwọ? Ìwọ lọ Wùmí list. Ẹ o, it is well. Ọ̀rọ̀ àwọn ṣé àwọn èèyàn kan dẹ̀ wà, àwọn èèyàn kan wà, I just don't get it, but àwọn èèyàn kan wà tí wọ́n ní soft spot fún bàbá Mohbad. Àwọn èèyàn kan rò wípé ẹ wọ́n ṣe nǹkan kan fún bàbá Mohbad lẹ́yìn ni, nǹkan tójú máa yẹn ń rí kò lè sọ, ẹnu ò lè sọ ní máa ní wèrè yẹn, ní máa ní játijàti yẹn. Ẹ wo, let me leave this space for someone else to contribute to because ọ̀rọ̀ máa yẹn yìí, gbogbo America, happy Thanksgiving o. DJ Baji, thank you, thank you very much.
Ẹ ṣé gan sir, ẹ ṣé, àdúpẹ́.
Tẹ́ bá wà lọ, tẹ́ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣé ń wá ìmí ni o? Stop ṣe bẹ́ẹ̀, Quadri yìí táwọn yọ. Quadri yìí táwọn yọ. Quadri yìí táwọn yọ. A ní Quadri.
Hello ma. Yes ma.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Àwa nìyẹn, ìyálóde.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Àwa nìyẹn.
Aláàjì nǹkan, everybody nǹkan bẹ́ẹ̀ o.
Wọ́n ń gbọ́ yín bẹ́ẹ̀.
Ṣàlàáfíà mo bá yín o.
Dáadáa lẹ bá wa, ṣàlàáfíà lẹ́yìn náà wà bàmá.
Olúwa ṣeun o. Torí àánú ẹ̀ dúró láéláé.
A dúpẹ́ lọ́wọ́ A dúpẹ́ lọ́wọ́ lọ.
Yeah, mo kí everybody home and abroad láì dẹ́nìkan sí.
Ma.
Mo kí yín o.
Yes, Àwa nìyẹn.
Àìdẹ̀kú palẹ̀mọ́ ọdún wa. Abọ́ oníkálukú wa láyọ̀ àtàlàáfíà o.
Àmín o.
Àwa la máa rẹ́yìn December, December ò ní rẹ́yìn wa o lórúkọ Jésù.
Àmín o, àmín àṣẹ.
Ṣe rí
Lórí ó ti pẹ́ tí mo ti dá sí ètò, mi ò fi bẹ́ẹ̀ sí Mi ò fi bẹ́ẹ̀ sí around, ṣó ti yẹ yín sìn?
Bẹ́ẹ̀ni. Ó yé wa.
Tó mo máa ń gbọ́, mo ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín? So ṣe rí ọ̀rọ̀ bàbá Mohbad, kò nídìí pé torí pé wọ́n ní tójú bá ń ṣe pin, ojú yẹn náà la máa fi wò wípé ó ń ṣe ìpín. Yes, kẹ́rí bàbá Mohbad bá lè lè ní ó mọ nǹkan tó ń ṣe. Ṣe rí owó tí wọ́n rí tí wọ́n ò rí irú ẹ̀ rí ló dẹ́rù bà wọ́n. Tó owó tó wá nìyẹn, ó yẹ kó jókòó kó rò ó pé ẹni tó ṣiṣẹ́ owó yìí ó ti kú. Ẹni tó ṣiṣẹ́ owó yìí ó ti kú. So okay, àwọn justice fún ọmọdé yìí ká lè mọ ẹni tó pa. Ok, wọ́n dẹ̀ ti wọ́n dẹ̀ ẹ̀dẹ̀ mọ̀ pé wọ́n ti sọ fún ìgbà tẹ́ tara sí táwọn yẹn sọ pé ẹ wá, ẹni tó pa ní nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní. Tó bá jẹ́ pé ẹni tí ọpọlọ ẹ̀ pé, tí omi ò ti rọ́ sí nínú ọpọlọ, tó ti yẹ yín sìn, ó yẹ kó bọ́ kó sọ pé meeting pẹ̀lú àwọn ẹbí ẹ̀, torí pé òun ni olórí ẹbí, àtìyàwó àti gbogbo wọn, kó pè wọ́n jókòó pé kíní yìí, ọ̀rọ̀ ọmọ yìí public ọ̀rọ̀ ni, àwọn èèyàn dẹ̀ fara sí, wọ́n forí sí, wọ́n fẹsẹ̀ sí. Then báyìí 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 lẹ wá sọ pé ó ṣẹlẹ̀, èmi dẹ̀ ready láti sọ nǹkan tó ṣẹlẹ̀ fáwọn aráàlú kó lè gbà mí. Ẹ jẹ́ kí n jẹ́wọ́ ọ̀bùn kó lè daṣọ ró mi, because kò sí nǹkan kan tó wà ní ayé yìí tí èèyàn kan lè bò, torí àṣírí tí Ọlọ́run ò bò bá bẹ èèyàn kò lè bò. So ẹ̀yin dẹ̀rẹ́, apart from pé ẹ̀ ń pera yín ní òjíṣẹ́ Ọlọ́run, tẹ̀ ń wọ sùtánà kan káàkiri, tẹ̀ fi ń disguise ara yín, ẹ lọ sí school Bible, ẹ ka nǹkan tó ń jẹ́ òtítọ́ àti irọ́. Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó ń pa irọ́, tó fi ń rú àṣẹ arúmọjẹ fún yàn, ẹ mọ̀ nǹkan tó máa ń gbẹ̀yìn wọn. Ṣé wá rí i pé wọn ò fẹ́ jẹ́wọ́ pé ẹni tó pa Mohbad ní èèyàn kankan ló pa Mohbad? Ṣé rí ẹnì kankan tó ní tó gba tó mú sísì nínú owó Mohbad, wọ́n máa pọ̀ o. Wọ́n máa pọ̀. Ẹgbà nǹkan tí mi sọ, because àwọn èèyàn látijọ́ látijọ́ ni kò open sí àwọn èèyàn. Because this time around, àwọn èèyàn tí wọ́n ń kú sí yìí, wọn ò níbì kankan tó ń lọ. Àtẹni tó kú, àtẹni àtàlàyé, everybody jọ ń ṣayé pọ̀ nínú ayé náà ni. Wọ́n jọ ń ṣayé pọ̀ nínú ayé náà ni. Àfẹni tọ́lọ́run bá là lójú ẹ̀mí ló máa rí pé eléyìí kò kì í ṣe ghost ni, kò kì í ṣèyàn. Bọ̀tọ́ wọ́n rìn, wọ́n fẹ́yàwó, wọ́n lọ ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe gbá, wọ́n tún lọ bímọ síbòmí, wọ́n kọ́lé síbòmí, wọ́n ṣe gbogbo nǹkan téèyàn ń ṣe. Yes, so èèyàn yẹn, bọ̀bọ́ ọmọkùnrin yìí tó kú kò lọ síbì kankan, ó ń wo iṣẹ́, ó ń wo nǹkan tó ní kálukú ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Kìdẹ́ ń ṣe pé lóòótọ́ ọmọ jẹ́jẹ́ ni lójú ayé, but nígbà tó ti kú, tó ti wò pé ẹ̀gbọ́n mi ní, bàbá mi ní, ìyá mi ní, ìyàwó tí mo ní mo fẹ́ rè, nǹkan tẹ́ ń ṣe ní, ìwọ ọmọ tó gbé fún mi ní nǹkan kan, òun náà kò ní dúró kó máa wò wọ́n, kó má dá sẹ̀ríà fún wọn.
Fún wọn.
Ṣe nílé tí bàbá Mohbad ń sunkún, bàbá Mohbad ò tí ì sunkún, wọ́n máa sun ẹ̀jẹ̀. Wọ́n máa sun ẹ̀jẹ̀. Àti ẹni tó bá gba èpìnì nínú owó wọn tó wo Mohbad, àìsàn ló máa fi wò, torí gbogbo owó tí àwọn èèyàn dá, ẹlòmíì dá owó yẹn, kò ní owó tó fẹ́, ó wò pé ah, ọmọdé bó ṣe jẹ èyí ni mo ṣe dá owó, kì í ṣe pé ó ní owó yẹn, òun náà nídìí owó yẹn fún ara ẹ̀, bọ̀ tó rò ó pé ó kè jẹ́ fi ₦1 síbẹ̀, ó fi ₦1 sí. So tẹ wá ń ṣe gbogbo eléyìí, tẹ́ ń ṣe gbogbo eléyìí, ogún onítọ̀hún yẹn náà máa ṣépè fún wọn. Ó máa ṣépè fún wọn. So èmi ò bẹ̀ bàbá Mohbad pé kó mú àdúrà lọ sí police station, kó fàdúrà lẹ̀. Bàbá Mohbad fúnra rẹ̀ ni kó bọ́ síta kó sọ ikú tó pa ọmọ ẹ̀. Torí téèyàn bá tẹ́yìn ká, kò kì í fún ọwọ́ bò ó.
Kò ń dọwọ́ bò ó.
Bẹ́ẹ̀ ni, ohun ọkùnrin ni bá wí àkú, Bá a tún bá a sọ, a máa kú. So ó better kán bọ́ síta kán sòótọ́. Ṣé déédéé tó ń lọ káàkiri yẹn, wọ́n ń ṣe ẹlẹ́yà ara wọn ni. Wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹlẹ́yà ni, torí wọ́n máa ṣe ẹlẹ́yà yẹn tó jẹ́ pé kódà account wọn ó máa bọ́ sí zero. Torí kò sẹ́ni kankan. Nǹkan tí àwọn èèyàn ready fún wọn sí, èpè náà fi ń ràn wọ́n lọ́wọ́, àti gbogbo ẹni tó gbé owó Mohbad dání. Now, ṣé máa ń sọ fún yín jọ yẹn pé owó tí ó wà lọ́wọ́ Naira Marley, ó máa ní clause nínú. Owó tó rò pé ó wà lọ́wọ́ Naira Marley, Naira Marley, wọ́n sọ pé Naira Marley sọ pé Mohbad jẹ owó báyìí, ó jẹ owó báyìí, ó jẹ owó kan. So Naira Marley ò kì í ṣe ọ̀dẹ̀. Company ló ní, company tó dẹ̀ ní ní lọ́ọ̀yà. Tẹ́ bá dẹ̀ sign contract fún yàn, ó ní clause. Tẹ́ bá parí contract, ó ní nǹkan tó máa ṣẹlẹ̀. So ọ̀dọ̀ owó tó wà ní ọ̀dọ̀ Naira Marley sí, wọn ò mọ iye tó sì fẹ́ gbà. Eléyìí tí wọ́n fojú rí pé ó ní kinní kan nígbà yẹn, mi lérò pọ́n lè rí yẹn, torí pé òun náà kì í ṣòpò, òun kò dẹ̀ kì í ṣọ̀dẹ̀. Ó mọ nǹkan tóun ṣe. So àwọn ẹ̀gbọ́n, àbúrò ẹ̀, ìyá ẹ̀, gbogbo wọn tí wọ́n ò sọ kan dákẹ́. Ṣùgbọ́n èmi ò tiẹ̀ sọ pé kí wọ́n sọ, èmi ò ní kí àdúrà sọ, mi ní pé kinní kan, because ìyá tó máa jẹ àdúrà wà ń pàpọ̀ ẹ̀. Wọ́n ló ń kọrin, orin wo ló ń kọ? Orin tó ń kọ, ohun Mohbad ló ń lò. Àwọn èèyàn dẹ̀ ti mọ̀. Ta ló fẹ́ ra, ta ló tẹ̀ fẹ́, ta ló fẹ́ promote ẹ̀? Tó jù lọ́gán tó jẹ́ Naira Marley, ọ̀nà ṣẹ̀ṣẹ̀ ń gbé dìde padà ni. So ta ló fẹ́ promote ẹ̀? Kò sẹ́kọ̀ọ́ èèyàn kankan tó fẹ́ promote ẹ̀. So ìyẹn, ìyá tó máa jẹ yẹn ti dúró, kò síbi kankan tó ń lọ. Ìyá ẹ̀ náà tó dẹ̀ gbowó tó ń ra tán ní tó lọ fi owó tó fi ń ṣe nǹkan tó ń ṣe, kí ni? Kò sí àyàn tó bá ti mo fẹ́ sọ nǹkan kan fún yín. Mo ti rí ẹni tó jẹ́ pé ó lọ jẹ ogún ológun, wọ́n ní kó fi owó kó fi ṣe òkú. Wọ́n dá owó fún kó fi ṣe òkú, ó ní wọn ò dáwó. Ìgbà tí wọ́n ṣe òkú yẹn, tó gbé owó yẹn, ó lọ fi ṣe business. Wàláì, business yẹn kò tó ijọ́ 3, gbogbo ẹ̀ jóná ni.
Jésù.
Fúnra rẹ̀ ló wá bọ́ síta, ló sọ pé àwọn owó tí wọ́n gbé fóun tó ní pé kó fi ṣe òkú, òun ló fi ṣe business. Business ti jóná. Tó owó ẹni tó lówó ó ti kú, ẹni tó lówó ó máa gbé owó ẹ̀. Gbogbo eléyìí tó kù sọ́wọ́ wọn yóò fìfo ni gbogbo wọn ń gbé káàkiri, òfò ni wọ́n ń gbé káàkiri. So èmi ò ní kí bàbá Mohbad, kí àdúrà sọ, kí kinní kan sọ, kí gbà sọ. Tí àwọn kan bá tiẹ̀ ń ti bàbá Mohbad, àgbàlagbà ni, ó yẹ kó ru agbárí ẹ̀, kó sọ pé no, bó ṣe jẹ́ lélẹ̀, bó ṣe jẹ́ lélẹ̀. Kì í ṣe pé kóun náà wá bọ́ta kó máa ṣe gátágátá bí ẹni tí ò ṣe. Mo sọ fúnjọ yẹn, mo ní a ó mẹ́rin ìjọba, a ó mẹ́rin ìjọba lọ̀rọ̀ bàbá Mohbad. Ẹ̀wẹ̀ ẹ̀wẹ̀, wọ́n ti tẹ́ ní síwájú ẹ̀, ó máa já sí.
Mo rántí orin yẹn, mo rántí ọjọ́ yẹn.
Yẹ ẹ̀wẹ̀ ẹ̀wẹ̀ lẹ, ṣé kò tí ì já sínú kòtò tán dẹ́ tán tẹ́ fún tán dẹ́ ní tán tẹ́ ẹ nílé lórí? Ṣé kò tí ì já sínú ẹ̀? Ó ti já sínú ẹ̀ sìn. Tó yín ò jẹ́ wá kàn èèyàn kò kàn wá. Òun fúnra rẹ̀, bàbá, ó mọ ikú tó pa ọmọ ẹ̀. Bàbá Mohbad kó bọ́ síta, kó sọ fáwọn ayé ikú tó pa ọmọ ẹ̀, torí tó bá fẹ́ lọ sí Mohbad sí, ṣó ní owó tó fẹ́ fi lọ sí Mohbad? Ṣó fẹ́ gba tó torí pé ó jẹ́ kápẹ́ńtà, ṣó fẹ́ gbá pákó méjì pọ̀ ni tó fẹ́ lọ fi sin? Kò dẹ̀ síyàn kankan tó ready láti fún ní owó náà. Gbogbo owó millions, millions, millions tó dá fún òun dà? Ó ti flex, ó ti wà láàrin obìnrin méjì, ó ti ṣe two sum. Ọmọ ojú ọ̀rọ̀ lání tó sọmọ ẹ̀ lọ́lá níyọnu. Ó rò pé àwọn òde òpònú ni wọ́n. Èèyàn tó wà, ṣé báwọn tó wà ní overseas, àwọn ni wọ́n dá gbogbo owó yẹn fún? Ṣé ó rò pé ọ̀dẹ̀? Ṣé ó rò pé àwọn tó wà nínú òtútù náà, òtútù mú sìn, ó mú láàárọ̀ ìtẹ́pọ̀, ó ń mú, ó ń ṣàgan. Mo fẹ́ lọ síbì kan, mo láti jáde, mo ẹ̀ṣẹ̀ ń wọlé, mo láti jáde lọ ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ máa jáde ni, ó ti di dandan kẹ́ jáde. Ẹni tó bá lo mọ́tò yẹ ẹ̀ tá lo mọ́tò. Ẹni tó bá yẹ kó máa lọ jẹ́ kó máa lọ gán bọ́ọ̀sì ni, ẹ máa tètè já. Ó depend lórí ibi tẹ́ ti fẹ́ lọ ṣiṣẹ́. Ẹlòmíín jáde nínú ilé ẹ̀ láago 4 òru, kó lè bu iṣẹ́, kó lè bẹ̀rẹ̀ iṣẹ́ ní aago 7 àbá aago 8, torí irú ibi tó ń lọ. Ẹlòmíín máa ń travel 3 hours láti lọ ṣiṣẹ́. Pẹ̀lú òtútù yìí ni ẹ máa tó gbé lọ́nu mọ́tò ni, nínú bọ́ọ̀sì ẹ bá wọ̀, nínú tírèènì ẹ wọ bọ́ọ̀sì, ẹ wọ tírèènì, ẹ wọ bọ́ọ̀sì, ẹ wọ tírèènì kẹfì débi tẹ̀ ń lọ. Kì í ṣe pé àwọn tó wà ní òyìnbó náà, tí èèyàn tó bá wà ní òyìnbó tó bá fẹ́yàn kan ní ṣíṣì, Ṣe ọpẹ́, ṣùgbọ́n àwọn èèyàn fi pé ìlú òyìnbó yìí, ah, wọ́n wà nílùú òyìnbó, irú Bukky Jesse tó máa ń fún 100,000 yẹn, ṣebí yẹn ti stop owó yẹn sìn. Ìgbà tó ti gbé style ẹ̀dá ìyẹn ti stop owó. Gbogbo àwọn èèyàn tó so mọ́ Bukky Jesse tán fún lówó, gbogbo wọn ti stop owó. So kò ń ṣe kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ní tèmi tèmi, èèyàn kan ò nídìí àdúrà, wọn ò nídìí ẹ̀gbọ́n àdúrà ẹnìkan, wọn ò nídìí ìyá àdúrà. Bàbá gangan kó bọ́ síta, kó sọ ikú tó pa ọmọ ẹ̀ fún àwọn èèyàn. Tó bá dáṣọ ọ̀bùn, wọ́n á rí. Tó bá dáṣọ ọ̀bùn ẹ̀, wọ́n á fi aṣọ bò ó lára.
Wọ́n á faṣọ bò ó.
So tó bá ti bọ́ síta, gbogbo eléyìí tó ń káyín kiri yẹn kò jẹ́ lè rí nǹkan kan gbà tó rò pé bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ọ̀dẹ̀ ni. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò kì í ṣọ̀dẹ̀ náà. Tó kí bàbá yìí bọ́ síta, kó sọ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí báyìí ló ṣe ọmọ yìí. Bó dẹ̀ ṣe rí nìyẹn. Ta ló wà ń bẹ? Àwọn eléyìí wà ń bẹ, àwọn eléyìí wà ń bẹ, àwọn eléyìí wà ń bẹ, ẹ pè wọ́n. Bó ṣe rí nìyẹn, torí kò ní sọ fún wa pé òun ò mọ̀. Òun náà fẹ́ bò ó mọ́lẹ̀. Ó rò pé tóun bá ti bò ó mọ́lẹ̀, ó ti rí àwọn ọ̀dẹ̀ tí wọ́n máa máa dá owó fún, tí wọ́n máa máa sọ ọ̀rọ̀. Ìgbà yẹn ni ó kò díẹ̀ lè tó ní ẹ àwọn kan gbé àwọn kan ewédú, àwọn onípátá dúdú, àwọn onípátá pupa, ẹ tí wọ́n bá ẹ òun ló ń bí ọmọ òun, òun ló yẹ kọ́kọ́ kọ́ sọ̀rọ̀ sí. Ìgbéraga ṣe rí, ìgbéraga, ìgbéra ṣánlẹ̀ ṣe ti ríran. Bí wọ́n bá ti ní ìgbéraga jù, ilẹ̀ ló máa gbéra, ló máa ṣán gbẹ̀yìn. Bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Tí ò bá ti ṣọ́ra, tí ò bá ti ṣọ́ra, nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ kàn gbọ́ pé ó páyín ni, ẹ ríran wò ó máa, ẹ kàn gbọ́ pé ó páyín jọ̀ kan ni, torí ìrònú ló máa páyín, torí pé kí ni, ó ti jẹ ìgbádùn tí kò yẹ kó jẹ. Gbogbo nǹkan tó dẹ̀ jẹ yẹn, ó máa bo ní ẹnu. Èmi ò rán yín o, ẹ lè lọ gé kẹ́ máa sọ o, torí bẹ́ẹ̀ ṣe máa lọ gbé kinní sí lẹ́nu nìyẹn, tẹ́ máa ní wọ́n sọ̀rọ̀ ẹ̀ alálà alálá. So bó ṣe wà nìyẹn. Bẹ́ẹ̀ rí nǹkan tó máa ṣe, nǹkan tó máa ṣe nìyẹn. Kò sí àti ẹ̀ hàn nídìí èèyàn kankan, òun nìkan náà ni kó bọ́ síta, kó sọ nǹkan tó ń ṣẹlẹ̀. Nǹkan tó dẹ̀ máa pè é nìyẹn. So kán lè rí ibi mú ibi tó bá kù sí, kán lè rí ibi wọbẹ̀. Ok, ẹ̀yin náà sọ pé kinní kankan kan, ẹ lè sọ nǹkan yìí lójú àwọn lágbájá, ẹ̀ máa sọ lójú wọn. Nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀. So òun ni bàbá ọmọ. So àwa ò bẹ́ẹ̀ sì pé kó wá sọ kí wọ́n máa lọ bẹ́ẹ̀ pé ẹ gbọ́, ta ló pa ọmọ ẹ, ta nìkan ò pọ̀ ọmọ. Òun ni kó bọ́ síta, kó sọ ikú tó pa ọmọ ẹ̀, kí gbogbo èèyàn gbọ́, kó dẹ̀ sọ àwọn tó wà ń bẹ̀, tó rọ́ mọ́ àwọn tó wà ń bẹ̀, ó dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. So kò lè máa purọ́, kó má máa pajá lọ́bọ̀ fún àwa. A ò kì í ṣe ọ̀dẹ̀, kò sí àwọn kankan tó jẹ́ ọ̀dẹ̀. So ẹ jẹ́ fi platform lẹ̀ fẹ́ lómi.
Ẹ ṣé gan ma, ẹ ṣe àdúpẹ́ ìyálóde, ẹ ṣe àdúpẹ́ ma.
Gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o.
Yes sir.
Sir, Ajimi.
Yes sir.
Ẹ sà. Orin Òṣùpá kan ni mo kọ́kọ́ mo kí gbogbo àwọn ìyá wa, especially mọ́mí wa tọ́sẹ̀ tí mo gbà lẹ́nu wọ́n ń sìn. Mo tún wá kí wọ́n á kí ayé jù, so mo fi ẹ́ kìí kí anybody. Ká lọ ní mọ̀ mi má bínú pé ìyá Èkìtì lè má sábà kí ju o, kọ́ má bínú o, kọ́ má jẹ lọ sí o.
Wọn ò bínú.
Mo bàlájì kí gbogbo àwọn bọ́dà wa.
Yes sir.
Òṣùpá kan lèmi díẹ̀ kọ́kọ́ fẹ́ kọ́ lẹ́tọ́ bí gbọ́ program náà, mo gbọ́ orin yẹn.
Ah, ok.
Lásìkò mo ti gbàgbé láì dárúkọ mi. Mo kàn gbọ́ orin Òṣùpá yẹn, mo gbọ́ orin Òṣùpá yẹn ni gba tí ń gbọ́ program yẹn nísìnyí náà yẹn. Ikú já o, tọmọ yẹn ń bọ́ ọmọ yẹn já o. Tàbá wí fún tí ò gbọ́, ó ní ẹ wá kejì, ẹ tì mọ́ bẹ́ẹ̀, ẹ wá gba nǹkan owó ẹ̀. Ta ló sóògùn làyà fọmọ tí ò gbọ́?
Tí ọmọ
Ká gba nǹkan owó ẹ̀, ká fi sìn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ bàbá Mohbad jẹ́. Ẹ rí i pé nígbà tó lọ sí ọ̀dọ̀ Alhaji Oríyọmí, ọ̀rọ̀ lẹ́nu ta from before Alhaji Oríyọmí, ẹ rí i pé àwọn láì kọ̀ọ̀kan náà ti ń dúró pé àwọn máa ṣiṣẹ́, àwọn máa help ẹ̀. Ó lọ́dọ̀ Alhaji Oríyọmí, ó lọ́dọ̀ Alhaji Oríyọmí, ó fọkọ̀. Ó lọ́dọ̀ ọ̀nkú bíi, ó ṣe kí ni, ó fọkọ̀. Page tó ti bẹ̀rẹ̀ látijọ́ tí ọmọ yẹn ti kú gbọ̀ngàngangan, ó fọkọ̀. Ó wá lọ sí
Wọ́n wá gba Àbújá lọ, àbí?
Bẹ́ẹ̀ni.
Òkè o, èmi àpò fi ní sọ́mi kú bá ń bọ́ mi kú jà, tẹ́mọ yẹn náà ń bọ́ ọmọ yẹn jà, kò nídìí ẹ má là wọ́n náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bẹ̀ náà. Tó wá parí ẹ̀ síbi pé ta ló tó gùn làyà fọ́mọ tí ò gbọ́n bàbá sẹ́rí báyẹn ẹ̀ bá orin lórí yẹn o. Ẹni tó wá sóògùn làyà fọ́mọ tí ò gbọ́n tó fi disappoint QA, torí mi ò gbọ́dọ̀ sọ pé tó fi disappoint kí má kàrà mi mọ́. Gbogbo àyìn màmá wa, àyìn dáàdì wa, pẹ̀lú gbogbo àwọn aláàjì tẹ̀yìn àtẹ̀yìn náà tẹ̀ ń take risk tó ń gbọ́ mi lórí rédíò yẹn. Trace yín ni o. Kì yẹn ẹ̀yin náà wá wò ó, wá gba Àbújá lọ, fine. Ó tún wá lọ Àbújá, the same thing. Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, bàbá.
The same thing, the same thing tó wá ṣe kúrò ní South West wá ń bí. Ibi tí wọ́n ti ní pé ẹgbàá nǹkan ọwọ́ ẹ̀ káfi ṣe nǹkan fún gangan orí òṣùpá tí mo fẹ́ parí, tí mo fẹ́ fi kọ́ tiẹ̀ nìyẹn. Ẹ rí pé nígbà tó wá sọ̀rọ̀ pé ẹ wàhálà àkáǹtì ni, wàhálà àkáǹtì, kò sí wàhálà. Mẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá ní ọ̀dà ìwọ bóyá last week kọ́, last week kọ́ nìyẹn ni mo gbọ́ program yẹn fúlì ni ló wá fi ní kó wà bí láì mọ̀ pé wọ́n fẹ́ gba nǹkan owó láti wọ́n á tó sóògùn làjà fọ́mọ tó gbọ́n yẹn, láì mọ̀ pé nǹkan owó ẹ̀ gangan wọ́n fẹ́ gbà tí wọ́n wá fẹ́.
Gbà, ó yé mi.
Ok, wọ́n gbá káàtì jáde, wọ́n gbá káàtì jáde. Meanwhile, that same day, the same Brekete Family was helping her. Ọwọ́ àkáǹtì mẹ́ta ló ní tó fi send owó fún ẹ. GoFund ó sì kẹta orúkọ olúwa mi GoFund ó deny, ó fẹ́ deny. Ìgbà tó post orúkọ, mo sọ yẹn náà last week, má waste time. Ìgbà tó fẹ́ deny, but when you posted the account number, I mean GoFund, wọ́n wá lórúkọ pé àlọ́ba náà wà ń bẹ̀ now. But ìyẹn ó rí pé bàbá yẹn jẹ́ ló ní kó jẹ́ pé 36 million, $36,000 táwọn yẹn report, owó yẹn less than that, million, $26,000 ní èyí níjọ́ yẹn àṣàjáde is ₦39 million. Àwọn yẹn wọ́n sọ pé owó yẹn pé GoFund yìí close láti last year, and last year was $2,000, tó ń jẹ́ pé owó tó wà lọ́ba báyìí more than close to 40 million. Wọ́n wá sọ pé Wema Bank, ẹnìkan náà ń type níjọ́ yẹn pé Wema Bank yẹn o, owó tó wà ń bẹ̀ o is more than 20 million, wípé because owó tí bàbá gbà bọ̀ immediately tán bẹ́rí òkú tẹ́kọ̀tọ̀ tó di pé wọ́n fẹ́ lọ òkú, bàbá ti gba more almost 10 million. Kékeré yẹn wá pọ̀ lẹ̀ lọ lọ́rùn bàbá. Ẹ rò pé wọ́n fẹ́ gba nǹkan wọ́n fẹ́ fi ṣe nǹkan fóun ni. Ìgbà tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ níjẹta yẹn, àbí bàbá wa sọ pé gbogbo sí òun òrìṣẹ́ gbà yín ẹ̀ àti bàbá iṣẹ́ ò lèmi àti wọ́n jọ ń ṣe náà tẹ́lẹ̀ tí ìbá ipá náà Ọlọ́run tó fẹ́ bú wọn níbo lèmi àti wọ́n ti fẹ́
Bẹ́ẹ̀ni.
yẹn sí wọn lọ́run ní GoFund tí wọ́n wá ẹ wá lọ ẹ wá lẹ̀ ẹ̀ẹ́díṣẹ́ gbà mọ́ sẹ́rẹ̀ ẹ̀ kọ́kọ́ àríṣẹ́ gbà mọ́ yẹn ó ti wá kí ẹ̀yin ọmọ wòlíì tẹ́ ń wó kú ẹ tó kùkú mu bá tẹ́ ń pa Mohbad káàkiri o. Ó wá ní wò òrìṣẹ́ gbà mọ́, everybody just dey spoil your name. Ní ìwà ìwọ gángan tó lóòrìṣẹ́ gbà mọ́, wọ́n ti calculate almost ₦60 million jẹ lọ́rùn o sàkáǹtì ẹ̀ kó ní kókó.
Kò sáà.
Alẹ́gẹ́sẹ̀ tó òrìṣẹ́ gbà mọ́ ló wá wọ́n wá rò pé àwọn dìdìrìn, àwọn mugun làwọn yóò dólé lórí. Ìwọ tán tí wọ́n á ní wọ́n fún 500,000, ẹ̀ rí i pé òye ìdáhùn yẹn gbọ́. Ó dà pé nìkan ni kí ẹ nìkan ní ẹ̀bẹ̀rẹ̀ kẹ̀kẹ́ kówó yẹn náà. Ẹ pé ní ló tẹ̀ kówó yẹn. Ẹ rí i pé òye yẹn ní òkè ó dà pé bọ̀bọ̀ yìí ó rò pé àwọn wúwo lẹ̀ ń bí ni. Èmi gan ìlówó lọ́wọ́ tiẹ̀ nígbà táwọn yẹn ló ní ₦60 million lọ́wọ́, wọ́n dẹ̀ fẹ́ wọ́n fúnra rẹ̀ fẹ́ náà rẹ̀ sọ fún mi pé ó ní 20 40 million naira, because $26,000 approximately ₦40 million ni.
Bẹ́ẹ̀ni.
Òun fúnra rẹ̀ ti fẹ́ lọ́wọ́ rẹ̀ kọ́ ẹ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní pé òun ní ₦40 million lọ́wọ́ náà. Kò sì ẹ̀ tí wọ́n á lẹ́nu pé òrìṣẹ́ ṣe mọ́ òrówó mọ́. Ókè, owó wo ló tún wá káàkiri? Èyí owó yìí oní àwọn yẹn confirm pé ní company blocks, àwọn yẹn confirm pé olóòtẹ́ tẹ́ ò ti ń jayé orí ẹ̀, ó wá gbọ́ òrẹ́ tí mọ́, ó wá tún sọ̀rọ̀ pé ẹ nígbà tí lọ sùkú ọmọ rẹ sígbà ìgbọ̀ngàn wọlé kó ti máa fọ ọ̀rọ̀ ṣe nǹkan fún un.
Ó ga o.
Ṣe rí Kọ́lọ̀ kó pàṣẹ ni kó dẹ̀ kó máa bùnkún gbogbo ẹ̀ àwọn ọlọ́pọlọ wa ní QH bí àtẹ̀yìn àtàtà ẹ̀ ń fèsì kìíní, because irú wa yìí ṣe wáyé kó di kàráǹgídá tán pé wọ́n sẹ̀ tíráàkì, wọ́n sẹ̀ máa wá fèsì wa yìí, àánú ni.
Àmì o.
Nígbà tó mo tẹ́ máa bó ṣé wáyé pé wá sí Facebook lénìí lẹ́yìn pé orúkọ mi tí máa fi chat ní Facebook, ọ̀tọ̀ ni orúkọ tá à ń dá báyìí sí náà, ṣùgbọ́n lórúkọ tí mo fi tó wà ní Facebook, orúkọ yẹn dẹ̀ ti pẹ́, Facebook mi lè change ẹ̀ mọ́. Mo try láti edit ẹ̀ nígbà tí gbogbo gbà tí wọ́n sọ pé ẹ sọ́gà bá ti fẹ́ block ẹni tí orúkọ rẹ̀ bá ti balance ẹ̀wọ̀n yẹn, òun lọ́mọ wá balance ẹ̀ máa ṣe wá open original. Ọlọ́run dẹ̀ ṣe yìí sí lára àwọn tó padà deactivate. So mo fẹ́ bá wọn ni pé ẹyẹ wá wo orú ẹ̀ tẹ́ take risk yẹn, ẹ wo gbogbo àwọn yẹn Èkìtì, àwọn yẹn ẹ mọ̀ pé tẹ bá lọ TikTok mi, wọ́n ti find the picture àwọn people yẹn jáde náà, wọ́n ti ẹ mọ̀ pé wọ́n ti wá picture.
Bẹ́ẹ̀ni.
Òun ló sponsor ẹ QH.
Bẹ́ẹ̀ni.
Wọ́n má ní good record ní both home and abroad. Sáwọn olórí burúkú tí bàbá yẹn tó rò pé òun wọ́n ń support òun yẹn, wọ́n lè lọ ṣiṣẹ́ yẹn látọ̀hún, just like bí àwọn oní religion kìíní wà yìí ṣe ń ṣe síra wọn online tá à ń rí tí wọ́n ń lọ competition. Ọ̀rọ̀ tí wọ́n ọ̀rọ̀ jọ́ mi ni. Bí wọ́n fẹ́ abẹ́ mọ̀ bóyá wọ́n ti petition yìí against the Ghanaian government.
Ọlọ́run ló mọ̀.
Ó dẹ̀ mú dodo, mo dẹ̀ sọ ńgbà kan, mo ní aiding and abetting tí bàbá yẹn ń ṣe fún wa, òun ló jẹ́ kémi tètè discover pé judgement ni bàbá yẹn ń wá kí kò wá justice, because o lè máa wá jẹ́ kẹ́ máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ok, àwọn àdúrà àti àwọn ìyá tó serious lórí kí ló lè fa gbogbo àwọn àbúrò Mohbad tó serious lórí case, ọlọ́pàá mú ọ, wàá yarí pé wọ́n sì lè fọlọ́pàá mú ọ, wàá yarí pé àwọn ọkùnrin Yomi ṣe lè dárúkọ ẹ̀, wọ́n sì lè dárúkọ ọmọ lágbájá ní QH. It's not done in that way. The way Nigeria bí Nigeria there is the structure ni, because if not, so lè jẹ́ serious country kó káwa pẹ́ pàwọn aláṣẹ máa sọ fún wọn pé àwọn lágbáyà báyìí, àwọn látàrẹ Dubai yẹn kan kọ statement, but ẹ ibi tá a ti bẹ̀rẹ̀ ni. Ká dẹ̀ dúpẹ́ ibi tá a bá a sì dúpẹ́ Jésù ibi tó ń mú wa lọ. Bẹ́ẹ̀ tó bá wù kó bó ti tiẹ̀ ti kọjá ní bàbá yẹn ò lè reverse, because Ọlọ́run ti fojú ẹ̀kọ́, Ọlọ́run ti fojú ibi tá ẹ̀kọ́ mímu, ó ti fi hàn lọ́rọ̀ bàbá. Ó ti fi hàn nínà. If not, yálà bí ọ̀rọ̀ tí ẹnìkan sọ ní lẹ́ni ní gbà tá à ń jókòó ni, ó ní ẹ̀ ó lákàn gbújọba náà ni pé wọ́n lọ fáwọn ọmọ tí wọ́n jí gbé, àwọn ajínigbé lówó. Ó ní tí tó bá jọmọ òun gan ní sẹ tájínigbé bá ní 10 million lòun fẹ́ gbà, tóun bá ní 10 million lọ́wọ́ sóun wà ní fowó yẹn lẹ̀ ni. Ó ní because ah, bí condition náà parents yẹn máa wà, ó ní ká àwọn gọ́ọ̀mẹ̀ntì náà Tàdé ń sọ iná parents ló pọ̀ nù tiwọn náà. Ó nígbà táwọn náà ti rí i pé kò agbára àwọn làwọn ò la agbára àwọn ni ọ̀ká àwọn kìíní yìí sì báwọn bá dẹ̀ tètè gbà àwọn ọmọ ilé, àwọn parents wọn àtàwọn aráàlú ò ní jẹ́ àwọn gbádùn. Ó lóun ò ní wọn fún ọ lówó, but òun kàn rò ó bẹ́ẹ̀ ni, and it's true. Bọ́lá yẹn ṣe rí nìyẹn. Bàbá ti jẹ́ kó kíní yẹn kó tètè kó yọ lọ́kàn èèyàn. Ọlá pẹ́ yìí strong ni. Tó bá pẹ́ dìde ìgbìdárú àtijọ́ discouraging for the past 6 months yìí à mo pẹ́ yìí go to withdraw now, but ẹ strong ọlọ́pàá bóyá lọ́wọ́ báńdì lẹ́mí tí yín ni. So ẹ kàn bá ṣe fà báyìí, ó kàn rẹ̀ ẹ gbà kó já. Eléyìí náà sì tàbá tún sọ ń sìn kan pé ẹja gbẹnu kò lóbi ọ̀rọ̀ rẹ̀ jà níbi ọba já sí mo mọ̀ pé bá tún lè ṣe ayé àtàlà jẹ́ ni máa dábọ̀ bá àṣìṣe yẹn ló ń jàre. But kéèyàn dúpẹ́ bá tó lẹ́mí ìṣe ni, no, it's not easy. Kò easy. Kò easy rárá. Ọkọ̀ kó máa kún yín lọ́ọ̀ni àti gbogbo àwọn ìyá àti àwọn bàbá náà ní QH. Kí bàbá kó farabalẹ̀, kí ló wà ń bẹ̀? Ok, owó ibi náà láti sọ pé owó ti bọ̀bọ̀ Naira Marley, Marlian, owó tọ̀dọ̀ tiẹ̀ Ó rí nǹkan kan bẹ̀, royalty kò sí ọ̀gbọ́n owó kankan gbá ń bẹ̀.
Marlian.
Bọ̀bọ̀ yẹn ní ohun tó lè fi counter breach of agreement ibẹ̀ ló wọn adájọ́ tó wọ́n pa. Kò dẹ̀ sí bí wọ́n ti fẹ́ fa lọ fà á bọ̀ tó bá ti fẹ́ tó pa Mohbad, no matter what, inú gbogbo nǹkan change tó bá kún lẹ̀ fún bàbá àmì ní múnú ogun Mohbad, bàbá máa but wọn ò gbọ́ òun lọ̀rọ̀ fẹ́ rí bí wọ́n fẹ́ rí. Ìwé ẹni tí ọ̀rẹ́ bá wá tarun tẹ bá dé black àpìlá lẹ́sìn irun lòun máa ta lọ́n ti ọmọ ọlọ́mọ mu ní kò í ṣẹjọ́ rẹ̀ tó bá wà lẹ́wọ̀n ni.
Ọ̀rọ̀ ẹ̀rín kọ̀nà òkè tó bá gbà bá aláwọ̀ pé kí wọ́n ti gẹ̀ ẹ́ mọ́ ẹ̀wọ̀n láti láṣẹ so irun wèrè tí ń tà yẹn yóò máa lọ tà yẹn.
Bẹ́ẹ̀ni.
Títà káàkiri, but o fẹ́ báyàwó jà, o fẹ́ bọ́mọ rẹ jà. Ọdẹ ẹ̀mọ́ pọ̀ wù àti òda nípa àtọ̀ ọmọ rẹ ò bá tẹ̀ wù àti òda, ọmọ rẹ mọ ohun tó ṣẹlẹ̀ ní moment yẹn. But ọmọ ní kọ́bọ̀ àbí kíní kan gbà ẹ, bàbá lọ́sọ̀ sọ fún bàbá torí ipò wa fẹ́ kọ́fà ìyàwó, fẹ́ kọ́fà àwọn ọmọ, ò wá lọ fèsì ìyàwó, ò wá lọ fèsì ìyàwó. Ìyẹn nìyẹn fi ń wá ẹ má wọrí ojú ìyá ẹ mọ̀ pé ìyá náà sọ.
Bẹ́ẹ̀ni.
Kò sí.
Bẹ́ẹ̀ni.
Kò sí ọ̀dà ìpè gbogbo wa ẹ. Ẹ kùn lè níjà pẹ̀lú gbọ́dọ̀ lásìkò yìí.
Àmì Ọlọ́run, ẹ ṣé gan sà, ẹ ṣé gan, ẹ ṣé àdúpẹ́ bàbá.
Àkó ètò sá.
Yes sir.
Àwẹ̀ní oníwàkà ló sọ wípé wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè torí pé ó ṣeun, torí àánú ẹ̀ dúró láéláé. Ẹ a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá wa dá sí ètò tí a gbé wá, ọ̀rọ̀ bàbá Mohbad lórí ti lílọ sí ọ̀dọ̀ Brekete tí wọ́n lọ, òun ni àgbéyẹ̀wò. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá wa dá sí wípé wọ́n ṣe àdúpẹ́. Ẹ kú ọ̀rọ̀ yànjú tẹ́ ẹ fún wa, torí wípé ọ̀rọ̀ ẹ bó ṣe rí lójú tèmi ó yàtọ̀ sí bó ṣe rí lọ́kàn ti tẹlòmíì. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ẹ a ò ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, current affairs, ọ̀rọ̀ tó ń lọ. A ní ká fi tó yín létí ní ọ̀rọ̀ tó ń lọ náà ni. Balógun Babájídé lórúkọ tèmi, lórúkọ Alhaji Quadri Hamzat tó jọ ga àtìyá nínú ilé agodo QH Radio. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. À ń fi lè ṣe lọ, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá lágbára Elédùmarè. Ikú ò ní pa ẹnìkọ̀ọ̀kan wa, àrùn ò ní gbé wa dé, ìbànújẹ́ kò ní mọ̀dẹ ẹnìkọ̀ọ̀kan wa lágbára Elédùmarè. Kò ní jù báyìí lọ lórí ètò yín, ètò wa, current affairs. Ó tún dọ̀la lágbára Èdùmarè láàrin àwọn tó máa wá, àwọn akọ ẹgbẹ́ wa tó máa wá. Ẹ ṣé gan, àdúgbò ẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.